Gbogbo tó bá bẹ̀ pátá ló ti di ṣíṣe. O lè máa lọ.
Mo fẹ́ rìnrìn àjò ni, mo fẹ́ ìrànlọ́wọ́ yín.
Ọgbẹ̀rì.
Olúfà, àtọ̀dọ̀ mi ló ti wá.
Ó dáa náà. Arákùnrin, tó bá di ìpàdé tó ń bọ̀, kó padà wá. Àmọ́ mo fẹ́ fi dá ẹ lójú pé gbogbo nǹkan tó bá bẹ̀ pátá ló máa di ṣíṣe. O lè máa lọ. Olúfà.
Fàárẹ̀ owó wá fún wa, fàárẹ̀ ọmọ wá fún wa, àìkú baálé ọrọ̀.
Gbogbo ọjọ́ ayé wa.
Olúfà la máa fi.
Ẹni kí n rí yín lọ́fíìsì nígbà tẹ́ pàdé mi lẹ́ẹ̀kan sá, torí ẹ̀ ni mo ṣe ní kí n sáré wá sí sá.
Oh, that's true. Ọ̀tọ̀ ni. You see, ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ tipẹ́ tẹ́lẹ̀. Sit down. You see, tó bá wò dáadáa, wá rí pé mi àti ẹ ti ń bá ṣe ń bára relate ó ju just a boss to a subordinate relationship lọ. And mo láwọn challenges kékeré kan. My belief is tí n bá share pẹ̀lú ẹ̀, tí wọ́n máa sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, láfi dálẹ̀ ìfẹ́. And I strongly believe pé a problem shared is half solved. You see, challenges tí mo ní yìí, though they are personal.
Ṣẹ́rí, mo believe pé kò sí gbogbo ọ̀rọ̀ tó bá ń jẹ yín lọ́kàn tí ẹ bá sọ síta, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run máa fi solution sí. So èyí tẹ́ bá sọ fún wa bẹ́ẹ̀, tọ́lọ́run bá ní kó ní solution, ó ṣeé ṣe.
Yeah, ìdí tèmi náà ṣe fẹ́ fi ọ̀rọ̀ lọ ẹ́ nìyẹn. Torí mo rí pé láàrin àwọn staffs tó wà mí, wọ́n tún ní làákàyè díẹ̀. Yes, ìṣòro tí mo ní yìí, just about this.
Ọ̀gá. Yé, ọ̀gá. Ẹ pẹ̀lẹ́.
Okay. Ìṣòro mi.
Ọ̀gá, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, yé, ẹ̀jẹ̀, ọ̀gá, ẹ̀jẹ̀, ọ̀gá, ẹ̀jẹ̀, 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 ọ̀gá, ẹ má nǹkan ọmọ, ẹ ní sùúrù, ọ̀gá, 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 ẹ má nǹkan ọmọ, ẹ má nǹkan ọmọ, ọ̀gá, yí, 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 yí. Ẹ sà.
Ah, báwo?
Ṣé ẹ ṣú ẹ pé kò sí problem sir?
No, kò sí nǹkan. Kí ló ṣe?
Ok, ẹ̀yin lẹ ní kí n wá rí yín nígbà tẹ́ pàdé mi nísàlẹ̀ lẹ́ẹ̀kan, torí ẹ̀ ni mo ṣe ní kí n tètè wá rí yín sìn sir.
Mo ní kó o rí mi lókè.
Bẹ́ẹ̀ ni sir.
Oh, yes. Mo rántí. What's up? Fáìlì àwọn PR&K yẹn mo fẹ́ ní kó o gbé wá sókè tẹ́lẹ̀. But mo ti rí mi, mo lè ti treat ẹ̀. It's okay, ó lè máa lọ.
But sir, ṣé ẹ wà okay?
Kò sí wàhálà. Máa lọ.
Ọmọládé, ibi ìwọ jókòó sí àbí? Mo jókòó síbi òun tẹlifíṣàn, èmi ń dáná fún ẹ, àbí?
Ẹ má bínú, mo ń wo program kan lọ́wọ́ ni.
Kí n má bínú? Obìnrin ni ẹ, mi ní tẹ̀lé ẹ lọ ilé ọkọ, ṣó ti gbọ́? A máa sọ́n sí wa máa ní má bínú, má bínú, má bínú.
Ó dà bẹ́ẹ̀. Obìnrin ni ẹ́ tó ti gbọ́ iná ilé ọkọ.
Oh, hello? Ọ̀túnba káàárọ̀ sir. Oh yes, actually mo tẹ̀tí ready. Mo fẹ́ máa bọ̀ kán bá yín ní ọ́fíìsì láàárọ̀ yìí.
Ah, wow, o lè rí mi sìn ọ̀tún mi ò sí lára.
Sir?
Tí o fẹ́ débẹ̀ kó má bá mi ní, ah, kí ló ń ṣe ẹ̀ náà? Oh, kò sí owó kankan lọ́wọ́ mi nísìn, so ìyẹn gan-an láti shift ẹ̀ ni.
Tó wá dìgbà wọ́n báyìí, sir?
Because as it is now, I do not have any dime. Okay? I don't have any dime. All right. What? No, that's a fact now. That's a fact. Kò sí nǹkan lọ́wọ́ mi nísìn. So I will talk to you later, okay? Scrap.
It's okay.
Ẹ̀dẹ̀ akílọ̀ tún bá wa sọ.
Ṣé wọn pé má lọ tún máa yé yìí? Wọ́n kò fẹ́ ya àgbàyà níṣà. Aláìní tìjú ni wọ́n. Mo pè wọ́n lálẹ́ àná. Wọ́n ní first thing this morning kí n bá wọn lọ́fíìsì. Wọ́n kó wọn sí wọn náà to travel.
Ṣé báwọn ló ní kí wọ́n wálé ní? Báwo ni wọ́n ṣe ń pítí èèyàn báyìí?
You, kí ló dé tí mọ́mí wà ní kitchen tó wà ní? Wọ́n ti máa ń sọ fún aláìmọ̀ ìgbà. Obìnrin ni ẹ́. O ò lè ní any excuse láti má mú oúnjẹ sí. Àpọ́nlé sí fọ́bìnrin tó mú oúnjẹ sí o. Ó ṣe ọmọdé mọ́ náà. Now let this be the last time tí màá ever gbọ́rọ̀ ẹ̀ pé wọ́n ń dáná kitchen àbí wọ́n ṣe nǹkan kitchen ó wà sitting room. Okay? Ẹ kí n bínú sí ọ. And I'm sure jáde ń sẹ́yìn. Láti gbé dọ̀tọ̀ sọ́nà. Àlá tí lọ sí. Tó bá ti lọ tán, létí délé ẹ̀. Tó bá wẹ̀ ọ̀ṣọ́ tó bá wẹ̀, okay? Kitchen yẹn, you gbọ́dọ̀ make sure pé everything tó ń bẹ clean. Is that okay?
Dad, I'm sorry. Now your promise.
Ice cream. Chocolate? All right, okay. Be a good girl. All right then.
Bá mi tún yàrá mi ṣe kó tó dé o. Dáńlé ò bá dálẹ̀ o. Bàbá o.
Yeah. My baby. Yeah.
Kí ni mo gbọ́ sí ń sọ yẹn? Ẹ ń sọ pé ẹ lówó lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lè promise mi lówó. Ẹ sọ pé ẹ fẹ́ fún mi ní ₦500,000 kí n máa bọ́ bíbá.
Sweetheart, tí n bá sọ pé mi ò lówó bíi ti ọkọ, ẹni tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù yẹn kò deserve owó mi. Ìwọ deserve owó mi. 500,000 tí máa fún ọkọ lóyún ni mi ò ní. Tí o bá ní kí n máa fún ẹ ní 500,000 every week, máa fún ẹ bẹ́ẹ̀ tó ń yẹn kò deserve ẹ. Kí ló ń fẹ́ fowó ṣe? Ọmọ ṣẹ́pẹ́ mi yẹn. Kí ló fẹ́ fowó? Kí ló mọ̀ tó ń fowó ṣe? Ìwọ wúlò, ìwọ deserve owó tó fẹ́ gbà lọ́wọ́ mi. Tí n bá tọ́jú ẹ, tí mi ò bá fi owó tọ́jú ẹ, Ọlọ́run lè fìyà jẹ mi. I'm telling you. Ah.
You're my darling.
Eh?
Yes.
Bá ní mi ò lówó lọ́wọ́ bíi tiẹ̀ kọ́. Ọlọ́run má jẹ́ ká máa fún ẹ 500 lọ́sẹ̀, máa tún fún ẹ 500 lọ́sẹ̀ tó ń bọ̀. If you want to make it a weekly thing, I will do it for you. Ọmọ tó ń fóònù lórí fóònù yẹn máa ń ṣe èrè ń tiẹ̀ wá ní.
That's so much. Ẹ ṣé gan. Bí mo ti ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, tó bá ti ń dúpẹ́ yẹn, àwọn máa jẹ́ kó rí mi máa wú jù. Thank you. Thank you. Thank you so very much.
Mọ́mì. Mọ́mì, ẹ tún jẹun yín ni. Tí mo yí gbóúnjẹ lẹ̀ sí ibà mo tún bá kí ló ṣẹlẹ̀ mọ́mì?
Mi ò ló lẹ́nu mi sẹ́.
Ah, kò lè pè yín tẹ́yìn ṣe màmá. Tẹ́ bá jẹun lẹ́ máa lògùn. Ah, ó ti sú mi látàwọn tẹ́yìn ṣe tẹ́kọ̀ látàwọn tẹ́yìn ṣe yìí ó ti sú mi o. Ó ti sú mi mọ́mì, mi ò lè parọ́ o. Ah, bí àti mi ní pe ọkọ̀ Ajíbọ́lá o, cause gbélé ti sú mi o látànà ẹ jẹun. Ah, ẹ ló ọkú.
Ẹ rà sá o. Yes sir. O mọ́mì ni o tó ń ṣe òye wa mọ́ o, kò tiẹ̀ yé mi mọ́ ara láti àná, wọn jẹun ń ṣe lọ́kọ̀ sùn. So mo tún gbóúnjẹ lẹ̀ fún wọn pé bí akọ jẹun, ìgbà tí mo ṣe máa wọlé òun náà bí mo ṣe gbóúnjẹ lẹ̀ mo tún bá wọn jẹun rárá. Bí akẹwà wò wọn, bí akẹ bá dé bí wọn máa lè sọ̀rọ̀ fún yín o. Irọ́ àìtí gbé wọn lọ sí hospital, wọ́n sì wà ń lé, àìtí gbé wọn lọ. Ok, ẹ máa wá, a máa expect yín. Ok, ẹ má pẹ́. Ẹ wò ọkọ Ajíbọ́lá mo ti pè yẹn, ọdẹ náà ti ń bọ̀. Ṣó ti mọ́mí ẹ tẹ̀ dìde, ẹ dìde, ẹ dìde mọ́mí, ẹ dìde, ẹ dìde, kẹtẹ jẹ́ díẹ̀, dìde mà, ẹ dìde, ẹ dìde, ẹ dìde mọ́mí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ tẹ̀ jẹ́ díẹ̀, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ mà.
Orí bóyá gbáà ni.
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ ṣe é gbọ́ sétí rárá.
Inú ń bí mi báyìí báyìí. Ẹ wo olórí, ẹ má jẹ́ ká ṣoore mọ́ o.
Bẹ́ẹ̀ ni, olórí, ẹ sọ̀rọ̀ ni, ẹ fèsì.
Tinubu bí igi, á yalu omi.
Bẹ́ẹ̀ni.
Tinubu wá bí omi, á gbégi lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀kẹ̀rẹ̀ òkí báwọn lòdì ìbànújẹ́. Ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ọmọ ẹni kó gbà, ó níyì ọmọ ènìyàn. Wọ́n ti tẹ ọkọ wa nírù mọ́lẹ̀, ó dẹ̀ ti di dandan fún wa ká sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, ìwọ, ìwọ àti ìwọ, ẹ wá gbéra báyìí kẹ́ lọ ṣe wọ́n lóró. Olúfà.
Fààrẹ owó wá fún wa, fààrẹ ọmọ wá fún wa, àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Gbogbo ọjọ́ ayé wa.
Olúfà la máa fi sùn.
Mami, wọ́n ti bà TV jẹ́. Wọ́n ti bà TV jẹ́, for God's sake. Mo ti sọ fún yín màmí, mo ní tí nǹkan bá ti ṣe TV, ẹ jẹ́ kémi mọ̀ fúnra yín, ẹ lọ pe rédíónìkì ń sìn. Ṣé rédíónìkì tí ò lè tún dẹ́ndẹ́ búlà ṣe, òun lẹni kó wá tún 3D ṣe? Wọ́n ti bàjẹ́ mẹ́.
Nígbà tí ó tọ́ ń jò ní ọmọ kan mọ̀ pé wá bá ń tún ṣe, ó sì gbó lọ́ọ̀mí, ó lóun ti ṣe o, ó ti ń ṣiṣẹ́ o.
Ìgbà rẹ̀ ní tún ṣe, nígbà tó pé tẹ bá ti tàn lẹ̀, iná máa dé bá ní, iná máa lọ mọ́ lórí ni. Ó ti bàjẹ́ ń sìn, ẹ tí wọ́n máa bàjẹ́ tán, ẹ tí wọ́n á ní kí rédíónìkì tí ò mọ̀ṣẹ́ kó wá tún ṣe. Ó ṣé kí tí wọ́n lọ sọ fún ọmọ yín pé ẹ ti bà TV jẹ́ ni.
Ọlánrewájú, Lánrewájú, ah, ìwọ náà yẹ̀ wò dáadáa bóyá òfokùn rẹ̀ kọ.
Mami, kò sí nǹkan tí mo fẹ́ yẹ̀ wò ń bẹ̀, TV yìí ti bàjẹ́, owó tó máa fi túnṣe ní kẹ́ máa ronú ẹ̀ báyìí. Ẹ wò má má ẹ̀mí àpọ̀mọ́ yín o, má pè.
Bá yẹ̀ wò dáadáa.
Mo ti gbọ́ tí yín, tẹ́ bá gbọ́ tèmi.
Ah, agídí pọ̀. Wọ́n kàn náwó dànù ni. Yé! Ejò! Ejò! Ah! Ejò!
Mami, ẹ jọ̀bọ́.
Yé! Yé! Yé!
Ẹ
Ejò! Ejò! Ejò ẹsẹ̀ mi! Yé!
mami, mami, ẹni sùúrù náà.
Yé! Yé! Yé!
Mami, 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 grandma, grandma. Hey! Yeah! Hey! Ẹ gbà mí! Ẹ gbà mí! Yeah! Ah! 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 Yeah! Ah!
How are you?
Kí ni wọ́n?
Ah, no, sir. Actually, ọ̀dọ̀ yín náà mo dé wọ́n bọ̀.
Lucky you.
Sir, ẹ̀yin lẹ ní pé kí n rí lọ́fíìsì lẹ́nu.
Ẹ bẹ̀rẹ̀ mo ti rán èèyàn sí ẹ náà. Ọ̀ jíṣẹ́ fún ẹni.
Oh yes, mo rà alert yẹn náà ló jẹ́ kí Wà little bit concerned.
No, lẹ́yìn alert yẹn mo tún ní kàn fẹnu sọ fún ẹ.
Ẹ wọ́n fẹnu sọ, but sir, kò yé mi. Torí agreement mi àti yín is 60-40. That's 60 for you and 40 for me. But from my calculation nǹkan tí ẹ send mi yẹn sir, it's not like mi pé ẹ send 15% mi.
So are you telling me pé nǹkan tí wọ́n transfer s'account ẹ yẹn kò tó ẹ?
Alọ́ ní jẹ́ sir.
Aláṣejù ni ẹ.
Sir?
Aláṣejù ni ẹ. You are lucky enough to be given 15% at your level. You should be grateful.
Sir?
You should be grateful that mo tún wà nice enough láti fún ẹ ní 15% yẹn. Boy, what's wrong with you?
No sir, bóyá ẹ ti gbàgbé sir, jẹ́ kí n rán yín létí. Ṣe rí contract ta execute yẹn sir, èmi ni mo ní, èmi ni mo gbà, but mi ò rí owó láti finance ẹ̀ ni mo ṣe gbé wá bá yín. As a matter of fact sir, 40% yẹn kò pay mi, but mo fi pé fine tó lọ́jọ́ wájú torí business, torí relationship or not that ni mo ṣe gba 40% and 60 for you sir. Ẹ ṣe mí lóore sir.
Owó mi ni mo fi finance ẹ, right? Good enough. That 15% tó jẹ́ pé ìwọ jẹ́ ẹni tó múre ní, ó yẹ kó ti wà enough for you. Kó dọ̀, ah, okay, thank you. Ó yẹ kó thank you sir ni mo rò pé ó wá ṣe.
Ẹ stop ẹ sir, kí lè sọ mi sọ iná? Kí lè sọ? Ah, lórí owó mi, èmi àtijọ́ sign 40-60, ẹ mú 60 tí ẹ tún àjọ tó lọ́nà 25% tó kù, kí ló ṣẹlẹ̀ sí?
Boy, you're rude.
Oh, I'm sorry.
Tí o bá fi pé 15% tí mo send sí ẹ kò tẹ́ lọ́rùn, go and hang.
Sir?
Go and hang.
Ẹ wo bí sir, kí ẹ bá mo ṣeré ni, mi ò wá bí wá ṣeré, mo mí ní wá bí ni.
Hello?
Mo ti gbọ́dọ̀ ìgbìmọ̀ ẹ̀ máa ṣe kẹ́kọ̀ọ́ yọ̀ nìyẹn.
Oh, you shut up. Hello?
Ok, mo ti gbọ́ ẹ bẹ́ẹ̀ kọ́ ẹ pé ẹni bọ̀ fẹ́ pè ẹ pé tí fẹ́ pè máa gba owó mi lọ́wọ́ yẹ ṣé mi lọ́rẹ́ what kí ló ṣẹlẹ̀ náà?
No, àwọn kan náà ń jà, àwọn kan ń jà mí báyìí.
Mo ṣe pé ẹ pẹ̀lú tọ́dún kíni tọ́dún kíni tọ́dún kíni?
Àwọn kan ń jà mí.
Ṣé o tọ́lọ́ owó lọ́wọ́ yín ni? Àwọn ọkọ̀ ọjà.
Mo ń bọ̀.
Ẹ fún mi lọ́wọ́ mi ni, ẹ fún mi lọ́wọ́ mi, mi àtijọ́ sign 40-60. Ẹ àbúrò lọ sà, búrẹ́ lọ. Mo ti gbọ́dọ̀ yìí, wọ́n ní bá ṣe máa ń ṣe nìyẹn, máa jẹun lórí ẹni fún ọlọ́wọ́ tó bá fún mi lómi lè yẹn máa rí èṣù.
So o máa dis o ní jẹ́ kọjá nìyẹn o. Wàá make sure pé o stop. Tí n bá ṣọ́ra wàá bẹ́ ṣọ́lẹ̀ wàá nà mí o.
Sáà tó bá rí nǹkan tẹ́ máa ṣe fún yín láì fún mi lómi nìyẹn máa ṣe fún yín, máa bá yín pè wèrè mi sọ̀rọ̀ lọ́wọ́ yín náà, mo máa ń ṣiṣẹ́ nìyẹn, ẹgbẹ́ abẹ́rẹ́ àdúgbò mo máa ń ṣiṣẹ́ nì.
You want to lose your life?
Sá.
Do you want to lose your life? If you do not wish to lose your life, let me go. Tó o bá fẹ́ kú kékeré, jẹ́ kí n máa lọ. Okay?
Sá. Ẹ wá bí ẹ̀rẹ́ mi kò jẹ́ mí, ẹ fún mi lọ́wọ́ mi, ẹ fún mi lọ́wọ́ mi sà, ìbọ̀lá ń lọ, ìbọ̀lá lọ. Owó mi fẹ́ bẹ́ẹ̀, owó mi fẹ́, àtòrí kí ni, ṣé ẹ̀rù lọ ṣe mi lọ́rẹ́ ni, ẹ ṣe mi lọ́rẹ́ o, òkè ẹ máa mú kiri yín náà, ẹ mú kiri yín, ẹ mú kiri yín, ẹ mú, ẹ máa no, ẹ máa bá sí máa rí yín náà, ẹ rí bá sí yín, ẹ fún mi lọ́wọ́ mi, ẹ wú èṣù, ẹ òkè, òkè.
Olódùmarè.
Ìwé ṣáà lọ lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ṣàdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
In fact, well, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa. But Jibola, o máa ní láti wà very very careful. Yes, ṣé o mọ̀ pé o ò ní màmá láyé wọn báyìí? Àṣà ẹ má fìyà jẹ ọmọ mi o. Èèrà kan ò gbọ́dọ̀ rà lórí ọmọ mi o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Sórí àwọn ọmọ kan wà tó jẹ́ pé abiyamọ ni wọ́n láyé àti lọ́run. Màmí jẹ́ kan lọ́wọ́. Trust me. Sórí bí màmí ṣe wà yìí, ó wà láyé o, kò sí láyé o, èèrà kankan ò gbúdọ̀ rìn. In fact, ó tún máa much more effective ń sìn tó yẹ pé ó ti wà lọ́run yẹn. Because láti ọ̀run máa ṣe kí ni, a máa send down the rain ni. Supernatural being ni. Ìwọ mọ́júmọ́ mi. Kó wá wòye àwọn abiyamọ ayé tó wá mọ́júmọ́ ẹ padà. Má try ẹ o.
Anyway,
Tí wọ́n ń gbọ́ ìyájú ìyá lọ. Àwọn yẹn ló ń pè bẹ́ẹ̀.
Anyway, àdúrà náà ni a máa gbà kọ́lọ́run jọ jẹ́ kí ọmọ rí gbẹ̀yìn àwa náà. No problem. Ṣé ibẹ̀ náà lẹ́sìn wọn sí?
Ẹ bẹ́ẹ̀ náà ni.
Yeah, well, it is well.
Àdúrà náà ni pé kọ́lọ́n jẹ́ kí kálukú gbẹ̀yìn arúgbó wa. Agbára lọ́wọ́ Ọlọ́run, olúwájú ò ní kẹ́yìn.
Àmì Ọlọ́run. Ẹgbẹ́ ọ̀rẹ́, mo rántí ọ̀rọ̀ Ọ̀túnba Ayélára. Alpha, ibo ni ìwọ àti ẹ̀díjọ bá ọ̀rọ̀ owó tó wà láàárín dé?
Ọ̀túnba, ṣé àwọn kan wà, àwọn kan máa ń dìsẹ́ láti ya àgbàyà.
Irú èèyàn bẹ́ẹ̀ ló tún máa jẹ́. Torí mi ò rí any reason tí Ọ̀tún máa fi jẹ mí lówó tó wá di pé wọn ò ní máa gbé call mi. You see, wọ́n gbé call mi mọ́, mi kọ́ lẹ̀ sá fine, mi ní pé wọ́n mọ́, mo fà wọ́n sọ́wọ́ lọ́hùn. Àbí ṣé tí n máa ń wo TV àbí mò ń gbọ́ rédíò tó máa ń gbọ́ Ọ̀túnba ń bí Ọ̀túnba lọ́wọ́ wọn donate iye kan máa ń wò wá pé àwọn èèyàn tẹ̀ kí n máa yàn tó yẹ kó máa fi joyè tàbí èèyàn tó yẹ kó máa pín láwùjọ. Ọ̀túnba, Ọ̀túnba tó máa mọ̀ Ọ̀túnba, wọ́n á ní kó lọ tì wọ́n mọ́lé ni. Yes, kọ́sọ́ owó tó ń fi ṣe fàájì kò tó nǹkan kan nínú owó tí tọ́ndọ̀ mi tó ń fẹ́ sọ tó ń sákiri. But okay, mo fà wọ́n lọ́wọ́ lọ́wọ́.
Well, mo understand gbogbo feelings ẹ, but àdúrà tí a máa gbà ni wípé kọ́lọ́run ìjọba wa kó sí wọn nínú kí wọ́n lè rí owó tiwa san.
Àmín.
So well, àfi sùúrù. Ọ̀rẹ́ mi, àfi sùúrù, mo kàn tó rántí kan náà ni o. Mo tún fẹ́ bẹ̀ ẹ́ ni lórí ọ̀rọ̀ contract ọjọ́ sí wípé kò jọ torí Ọlọ́run kò má bínú wípé contract yẹn ò padà bọ́ sí ẹ lọ́wọ́. Kì í ṣe fault mi náà, àwọn ọ̀gá mi ló ró gbogbo dán yẹn, but at the end of the day mi ò ní choice, ní tí wọ́n bá ṣe náà ni màá tẹ̀lé, so má bínú jọ torí Ọlọ́run bá.
Ọ̀rẹ́ mi ò tiẹ̀ bínú mọ́, though mo bínú initially, but later mo realize pé omi tó máa jẹ́ téèyàn kò ní ṣàn kọjá èèyàn. And you see, èmi gan ló yẹ kí n tún máa bẹ̀ ń sìn cause àtọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo bínú, mo faraya. In fact, mo realize pé mo ti sọ̀rọ̀ jù. Wọ́n máa sọ pé ìwà jọ̀wà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. I'm actually sorry about that.
No problem.
Bọ́dà ó ọmọ aṣáájú ọmọ tí mo ti ẹ̀rọ ní kinní yẹ kó ti gbé dé.
Ọmọ tó ránṣẹ́ tó bá ti get nǹkan tó rán, á máa gbé bọ̀ yẹn ò lé náà. Well, mo ní kí n béèrè lọ́wọ́ ẹni pé Alpha, ṣé o máa rọ́gbọ́n club alẹ́ dá àìbáwo?
Eléyìí tí a ti ẹ̀fẹ́ ṣe rí ní ẹ̀yìn ààrẹ rẹ̀ mo máa mo wà available.
Ah, Mr. Ola. Sam, ó sọ fún wa wípé wọn ò ní pẹ́ san salary wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ lóòótọ́ ni wọn ò ní pẹ́ san. Èmi mo sọ fún ẹ lóòótọ́ àbí? Ẹ wọn ò ní pẹ́ san. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi súnmọ́ ọ̀gá dáadáa.
Bẹ́ẹ̀ni sá.
Tọ́gà bá dẹ̀ ti lówó, dírẹ́fà ọ̀gá náà á lówó.
Bẹ́ẹ̀ni.
Èmi labọ́ bá kú, abọ́gà kú, àbí kò sí wàhálà. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n máa sanwó oṣù yín. Èmi àti wọn àtijọ́ ṣe meeting, àjọ jókòó nípa ọ̀rọ̀ iléeṣẹ́ yìí ni. Àtijọ́ ṣe meeting bọ́n ṣe máa sanwó oṣù fún yín.
Tí mo bá ní kí n béèrè, ó máa tó bí ìgbà wo kí wọ́n tó sanwó yẹn?
Ẹ mi ò mọ bí wọ́n ṣe máa busy sí ní nǹkan tí mò ń wò, mí dẹ̀ mọ bí ọwọ́ wọn ṣe kún sí lọ́wọ́ yìí. A ṣe meeting dé level yẹn títí March ending àbí first week in April.
Mo yín kó tẹ sọ fún mi ní gba ẹlẹ ní meeting kó tẹ dẹ̀ sọ fún mi ní pé ìjọba yìí ni wọ́n máa san owó. Ó ti ń pẹ́ jù.
March or first week of April.
Ó pẹ́ jù.
Bó nǹkan tó sọ fún mi ni pé wọ́n máa san nínú month tí mo ti rò pé mo máa gba salary mi ní oṣù táwa yìí.
Èmi rọ́pọ̀ fóun ni. Mo bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ lásán. Ó mọ bí tó ti bẹ̀rẹ̀ ni. Òun bí mi léèrè ọ̀rọ̀ bí ẹni wípé mi gangan ni mò ń control ayé ọ̀gá. Ṣebí driver lásán lèmi jẹ́? Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé mi ni accountant gangan tí màá sáyìn fún ẹ pé o ti gba owó oṣù lọ́wọ́ mi. Mo rò pé nǹkan ń ṣe ẹ́ nígbà tẹ́ ẹ̀dẹ̀ mójú tó ṣe tẹ́ ẹ bá wá bí gangan gangan gangan, àwọn sanmi ló máa lé yín káàkiri, lè máa gòkè kiri. Ebi bí o ti ń ṣàmẹ̀bọ tó ń ṣe rànù káàkiri náà ló ti pàdé mi ń bẹ̀ tó ti ń bi mí ní question wèrè. Wá ń bí èmi gangan fúnra ara mi tí ì gba owó oṣù àti bí oṣù bíi 2 báyìí kò sí 10 kọ́bọ̀ lọ́wọ́ mi. Èmi ni mo dẹ̀ ń gbé wọn káàkiri. Wọ́n máa dúró lọ́nà, wọ́n máa ra nǹkan. Kódà wọ́n ti ra bọ̀ọ̀lì lí lọ́nà, wọn ò ní kí n gbà bóyá àwọn lè fún mi jẹ́ ń bẹ̀. Àmọ́ nígbà tí ò síbi tí mo fẹ́ wáṣẹ́ lọ, ibo ní kí n ṣẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀ ń sìn kí ni mo fẹ́ wá iṣẹ́ dráìvà, ohun tó fà á tí mo fi jókòó síbí nìyẹn. Ẹ mọ̀ kébì ò lè fara tèmi wé yín. Èmi ò gbowó oṣù o.
Mo já lọ jàre, mi ò mọ̀ pé ṣe ni wọ́n rán pọ̀n fún mi.
Onírànù òṣì. Ẹ̀yàn ìbẹ̀jà ń rẹ́pẹ̀ fún ẹni oníhànù hádàhádà. Àwọn ọmọ olóṣù oníranù, àwọn rádaràda èèyàn àbórí. Ọkùnrin ló máa lé káàkiri. Wòrán mo sọ fún yín pé ó máa tó March àbí April kó tó di pé wọ́n gbowó oṣù. Òòrì kò tiẹ̀ ṣubú lulẹ̀ àbí kó kúnlẹ̀ kó pa yé òun ti bàjẹ́. Nígbà jẹ́ pọ́kàn fi iṣẹ́ ìbojú ni ibi tó ti ń rówó ọ̀tọ̀ níwọ̀. Wọ́n bá tún bí mí nírú béèrè yẹn láyé ẹ̀. Máa start mọ́tò, máa ti ṣó ẹ lẹ́yìn, máa reverse, máa lọ kọlù ẹ mọ́ bẹ́ẹ̀ ni. Àti wèrè tán jọ ń rura wọn kiri wórun lórí ẹ̀. Ó dìgbà tí iná bá wọ inú irun ẹ kó tó mọ̀ pé wàá mú CV ẹ lọ sí company mi láti wáṣẹ́. Ibi ó di December.
Ọmọládé, wo tí mo ṣe nìyẹn. O get ẹ̀. Mo sọ pé tó bá ti fẹ́ ṣe, wàá fi eléyìí sí báyìí, wàá fi eléyìí sí sàlẹ̀ bí, wàá tún ṣe. Ṣòro iṣẹ́ ló dàbí magic lójú mi, mo rò bóyá mo lè get. Ìgbà tó farabalẹ̀ tó ń ṣe.
Ejò, Ọmọládé, Ọmọládé, ejò, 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 Ọmọládé, ẹ ah. Ejò.
Àǹtí mi, látìgbà tí Ajíbọ́lá ti lè lálàá yẹn lẹ̀rù ti ń bà mí o, kí nǹkan burúkú má tẹ̀ lọ ṣẹlẹ̀ sáwọn ọmọ mi.
Ẹ́.
Kán má lọ dejò.
Ah ah, dejò báwo? Ah. Wo, kò sí nǹkan kan.
Àǹtí mi, ẹ mọ nǹkan tójú mi rí kí n tó rọ́mọ yìí bí o. Torí èrè ló ṣe ń bà mí.
Fúnra ẹ lọ́kàn balẹ̀. Ọ̀rọ̀ ejò ṣe wá di nǹkan tẹ́ wá ń pariwo káàkiri báyìí. Àmọ́ ṣá o, mo fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan tó dẹ̀ gbọ́dọ̀ dá mi lóhùn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò. Àmọ́ ṣé kò ń ṣe pé ìwọ náà ní nǹkan kan ṣe pẹ̀lú ejò ńkọ̀rọ̀ tó jẹ́ kéèyàn mọ̀?
Àǹtí mi, ṣé ìmọ̀ràn àbúrò tẹ̀ ní ni? Mi ì ní nǹkan kan ṣe pẹ̀lú ejò. Ọjọ́ kan tí mo kàn rántí ní ọjọ́ kan ejò kọjá lẹ́yìn ọ̀dọ̀ wa, mo dẹ̀ pa àwọn bọ́ìsì pé kán bá mi pa ó tán.
Pípa náà lè jò ó ṣe wá di nǹkan tẹ́ wá ń jáyà lé lórí. Kò nídìí pé ń jáyà lé lórí. Ṣó ti gbọ́? Sórí kókó ọ̀rọ̀ tèmi máa sọ fún ẹ, ẹ má kóra yín láyà sókè torí ejò. Ẹ bá lọ ń kojú bọlé kiri, wọ́n á gbégbékúgbè lé yín lọ́wọ́ o. Àdúrà ní kẹ́ ẹ máa ṣe. Ẹ gbàdúrà, ẹ sọ fọ́lọ́run nǹkan tẹ́ ẹ fẹ́, ó máa dá yín lóhùn o. Ṣó ti gbọ́? Àwa àrejò, àwa àrejò lè wá nítorí ẹ̀ wá sáré káàkiri.
Àǹtí mi,
Wo, ṣé kò ní nǹkan míì tó fẹ́ bẹ́ mi sọ?
Sí kankan, torí nǹkan tí mo ṣe wá bá yín náà nìyẹn.
Tó bá pé torí ìyẹn ni, kò sọ̀rọ̀ lórí eléjò, àdúrà lọ́pàá Kírísítẹ́nì. Bẹ́ẹ̀ ni, ẹ máa lọ gbàdúrà. Mo ní nǹkan tí mo fẹ́ fi rán ẹ sí ọkọ ẹ. Ṣe sùúrù kí n lọ mú wá.
Olúwa gba ọpẹ́ wa. Jésù gba ìyìn wa. Bí ó ti gbọ́ mọ́ ìlọ́wọ́ wa tó sì lè dùn wá, ṣùgbọ́n ó fẹ́ jù wá lọ. Síbẹ̀ ohun tí a wí ni pé gba ọpẹ́ wa.
Àmín.
Irú inú ìdílé yìí, irú ikú báyìí lórúkọ Olúwa a ò ní rí níbẹ̀ mọ́. Olúwa kó tù yín nínú. Èyí tí ó bá yẹn kalẹ̀, Ọlọ́run kò sì ẹ̀ fún yín. Jésù Olúwa wa.
Ẹ ṣé sà, ẹ ṣé o, àǹtí ilé ìsàn o.
Àmín o,
Ẹ ṣé mo dúpẹ́ o.
Àǹtí, ṣé Bọ́lámídé ṣe lọ nìyẹn? Ṣé pé mi ò ní rí ọmọ mi mọ́? Mi ní fojú kan Ọlámídé tèmi nìkan ṣoṣo. Ọmọ mi tó jẹ́ pé kò ṣàìsàn rárá, Ọlámídé ò ṣàìsàn, kò gbóná, orí ò fọ́. Lórí mo ṣe tí ó lè dárí jí mi tó wá ti bí ọmọ mú mi. Lórí mo ṣe.
Ó ti tó, ó ti tó, ìyá mi, má sunkún mọ́jọ tó ń lọ lọ́hùn. Ó ti tó.
Ọlámídé mọ́ ló wà. Ọlámídé dá mi lọ.
Wo, ewé kò ní bọ́ lára igi kọ́ ló má mọ̀ pẹ́ o. Àti pé ọmọ tó bá máa sinmi kò ní kú lójú ẹni. Ṣé o ti gbọ́? Ó ti tó, ìyá mi.
Hello? Ẹ àfi sùúrù bá ṣe rí nìyẹn o. Ẹ kó máa sí ìgbà tí wọ́n lè ṣe sí yẹn. Bẹ́ẹ̀ ni akọ́lẹ̀ ẹ̀dá ò lè tà sí. Inú ọkọ̀ ni gbogbo wa wà. Bẹ́ẹ̀ ni o, inú mọ́tò lóníkálukú wa wà o. Tí wọ́n bá ti dé bus stop tiẹ̀, ó máa bọ́lẹ̀ ni. Ìṣọ́ra ẹ̀ o ṣé ọ̀rẹ́ mi, àwọn ò ní fi irú ẹ̀sán lágbára Ọlọ́run ọba. O ṣé, mo dúpẹ́ o, no problem. Èmi náà á rí ẹ later, o ṣé. All right. Ah, Uncle Gbadé, ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúpẹ́. Pastor.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sá o, ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé àdúpẹ́. My dear, it's okay. It's all right. Ẹkún tó ń sun yìí ti pọ̀ jù náà, kí ló dé? Má fẹ́ kún ṣe rẹ̀ léṣe.
Mo ti gbà tẹ́lẹ̀.
Ọlámídé. Ọlámídé. What is happening? Ta ló paná?
Daddy just come.
Aṣọ kọ̀ mí. Ọ̀rẹ́ ti yé mi báwo ni? Màá lọ tán fúnra mi because èmi mọ àbọ̀rọ̀ tó máa.
Happy birthday to you.
Oh my God.
Happy birthday to you.
Ọlámídé.
Happy birthday to you, sweetie.
What's all this?
Happy birthday to you.
Oh my God.
Happy birthday, love.
Thank you, yeah. Thank you very much. Ah, ó lágbára o. What's all this?
Mo pé gbogbo nǹkan tá a ṣe fún ẹ yìí, a máa yà ẹ́ lẹ́nu.
Eh?
Ǹjẹ́ o lè rò wípé ọmọ ẹ ló wà behind?
Are you sure?
Yes.
Olamide. You? That's my baby. Boza. Thank you very much. God bless you. Yeah? Okay. But nǹkan kò tí ì yé mi dáadáa o. Okay, good. Surprise lẹ́fẹ̀ẹ́ fi ṣe fún mi àbí? But mi ò ráwọn èèyàn rárá, mi ò rẹ́ anybody, àbí ṣé àwa nìkan ni?
My dear, wọ́n lẹ́ni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò gbọ́dọ̀ garùn. Ẹ ṣáà rọra farabalẹ̀. Ṣe rí eléyìí, ó wá fi mi, ẹ̀yìn àtọ́lámídé ká fi ṣe fàájì. Bọ̀ tó bá wà dalẹ̀ o, ẹ lè invite àwọn ọ̀rẹ́ yín. Ọlámídé gan lè invite ẹ, kémi náà lè invite àwọn ọ̀rẹ́ mi bíi méjì. But for now, ẹ jẹ́ ká wá ṣe fàájì.
Are you sure?
Sure.
Thank you very much.
Bàbá Ọlámídé,
Ẹ wo Uncle Gbadé, ẹ ṣé gan ni.
kí ló dé tí a rí àwọn ọ̀rẹ́ ẹ̀ kankan? Pàápàá jùlọ ọ̀rẹ́ rẹ̀ Ajíbọ́lá yẹn.
Uncle, ṣe rí n tó ṣẹlẹ̀ yìí, nǹkan aburú ni. Kì í ṣe pé bóyá gbéyàwó, a ò fọ́mọ lórúkọ, a ò dẹ̀ ṣènáwó kan. So nǹkan aburú ló ṣẹlẹ̀. Ṣe mọ̀ bóyá kò dùn nínú àwọn náà láti lè ní káwọn wá kí wà bí nǹkan kan tí ẹ mọ bí tí mo ṣá lè tààmú ẹ̀ sí. But all the same, ẹ fà wọ́n lẹ̀ tóníkálukú ti tó lẹ́rù. Oníkẹ́ aráburú ní kókó. Ẹ ṣé gan sà.
Mo kàn ní kémi yọjú sí ẹni, èmi náà ti fẹ́ mọ́ lọ.
Bẹ́ẹ̀ lèmi náà mo ti fẹ́ bá tẹ̀síwájú. Èmi náà fẹ́ máa lọ. Ah, pastor. Ah, no, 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 don't worry.
Ẹ ṣe àdúgbò sà.
Ẹ jókòó, ẹ jókòó, Ọlọ́run ṣeun. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
It's all right, sir. Ọ̀dà kò burú. Ẹ ṣeun o. Ẹ ṣe àdúgbò sà. Ẹ ṣe gan àǹtí. Ẹ ṣe kú ìjókòó.
Wo ọmọ tó máa sinmi kò ní kú lójú ẹni o. Ẹni bá wá sọ pé léyìí ò dùn ẹ́, kó ní kúrò ẹ̀ ṣó o.
It's okay. It's all right. Ọlọ́run ní jáde ẹ mọ́.
Àdúrà táwọn máa gbà nísìnyí wípé kí Ọlọ́run kó pèsè ti alálùbáríkà yìí tó máa bẹ̀ kalẹ̀, kọ́ ló ń pèsè ẹ̀ fún wa. Ó ti tó, ṣùgbọ́n má sunkún mọ́, ti tó.
Ah, it's okay. That's all right. That's all right. Ẹkún yìí ti pọ̀ jù.
Ọ̀gá, ẹjọ́ mo dìtẹ́ ti kíní kan náà.
Uncle, arákùnrin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí ni tó bàjẹ́ nínú mọ́tò yìí tí ẹ ò tiẹ̀ lè rí látẹ̀kàntẹ̀kàn sáà ń dà mí láàmú? Mo ti dúró bẹ̀yẹn bí ẹ̀mẹrin lẹ ti ń wá tẹ̀ ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ rí nǹkan kan nínú, ẹ dictate nǹkan kan tẹ̀kàn ń lọ tẹ̀ ń bọ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Tẹ́ bá dà pé ẹ ò mọ ohun tó wà nínú ẹ̀ láti ṣe, ẹ jẹ́ kí mi mọ̀ náà, kí ló dé?
Èyí ṣe pé nǹkan mọ ohun mo lè ṣe, mo ti ẹ̀ṣẹ̀ dìtẹ́ ti kíní kan níbẹ̀ ni. Ẹ fún mi níṣẹ́jú díẹ̀ sí àsìkò péréte máa yanjú rẹ̀.
Ẹ wọ ọ̀nkú, ẹ jẹ́ kí n kọ́kọ́ yé yín o. Tẹ́ bá mọ̀ wípé ẹ ò mọ̀ nípa iṣẹ́ yìí, ẹ jẹ́ kí mi mọ̀. Èmi ò dẹ̀ pe ẹnjìníà mi, àwọn bá mi ṣe mọ́tò mi. Ẹ kàn ń dìlé mi látẹ̀kọ́ ni náà, àkí ló le tó yìí náà?
Ẹ̀yin lédè ń rò bá o, èrì bá nígbà kì í ṣe pé àti mọ ohun ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ń wà náà ni ó kù ṣẹ̀ṣẹ̀.
Ah, ó dáa pé mo ti wọ one chance. Ẹ wo, ẹ ṣáà take it easy. Ah.
Sexy. Ọkọ̀ tí mo ń wò yìí, ọkọ̀ tí mo mọ̀ dáadáa. Ah, sexy. Ah, ó jẹ́ àwọn pé mọ́tò ọ̀rẹ́ mi lọ gbé lẹ́yìn bóòlù kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, ìwọ ló yẹ kí n máa gbé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe mọ́tò yẹn?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ inú mọ́tò ẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
No, no, so wait, wait, listen, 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 listen. O ti get personal. Kò tí lè tó yẹn náà, we are friends. Tí n bá ṣe ẹ lọ́nà míì tó bá ju pé bóyá mi ò wá kẹ́ fún tọmọ tó ṣẹlẹ̀ lọ, wàá dẹ́ pé mo wàá dẹ́ explain fún mi.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ta ló sọ wípé torí pé ọmọ òun kú, ọ̀ wá bá òun kẹ́dùn òun dùn òun? Irọ́ o, àjàrà ta ló nà ẹ̀yin náà kọ́ ni, àbí kó sì wọ ní mọ́tò kó bá tiẹ̀ lọ.
No, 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 ja, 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 ja sọ̀rọ̀.
Padà bí ìwà ìta ni.
Ẹ ṣe sùúrù o, kẹ́ni méjì bá ń jà ó yẹ kẹ́lẹ́ kẹta já sí o, ẹ ṣe sùúrù o.
Ẹ wo bí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ máa ṣe ní tẹ́ ẹ̀ ṣe kò kàn yín. Ẹ ti gbọ́, ọ̀rẹ́ wa tó bá fẹ́ ṣe orí burúkú, tó Tó bá fẹ́ ká yẹ bàjẹ́, tó bá fẹ́ kí nǹkan aburú ṣẹlẹ̀ sí ẹ, wọ́n ní mọ́tò kan bá tiẹ̀ lọ.
Hey! Kí ló dé? What's that now? Ah, mo rí ẹ́ndì mọ́tò dákú. Ọ̀rẹ́, kí ló ṣe mọ́tò ẹ? Ò dá mi lóhùn. Mo ń bẹ́ ẹ pa ọmọ tó ṣẹlẹ̀, má bínú, kí ni kankan mo dá pé mi mo pa mọ́ ẹ. What's that? Ẹ tó dọ́lọ́ mo fẹ́ bẹ̀lẹ̀ bẹ̀ kàn ni. Jọ jọ jọ, má insult me, please.
Ó yá, kó ṣe wọ́n ní mọ́tò kan lọ.
Ẹ kó sí dànù, kó sí dànù. Wọ́n pinnu ẹ̀pọ́n ayín lé for what? Ẹjọ́ ẹ̀kọ́ náà bí mo rí ẹ tí mo dúró.
Ayé ń ṣe ẹ, mo rán ẹṣẹ́ àbí? Mo rán ẹṣẹ́, kó ṣe lọ wọ́n ní mọ́tò kan bá tiẹ̀ lọ jọ. Mo rò
Ẹjọ́ ẹ̀kọ́ náà ṣé mo rí ẹ tí mo dúró náà?
Mi ò rán ẹṣẹ́.
Ẹjọ́ ẹ̀kọ́.
Mo sọ wáyé pé mo kọ́kọ́ ṣe mọ́tò mi ni, kí ló kọ́ ẹ pẹ̀lú tèmi?
Ṣẹ́jọ́ ẹ ni tí mò ń bá ẹ̀ṣọ́ rẹ nìyà wọ́n tó ní láì ìwọ láyé ń ṣèyàn kan, ayé ò ṣe ẹni mọ́tò ẹni dákú.
Ó ṣe, ó ṣe.
Ní sàn ṣe ọlá àjàlá kan ní mo pọ́ ọmọ ẹ jẹ àbí tó ìsinmi ni àbí ẹjọ́ ẹ̀kọ́ ló fi ọ̀pọ̀.
Tẹ́gbẹ́ ilẹ̀ ìkórè dẹ̀dẹ̀ bá mi tẹ́ jẹ́ kí n máa fojú rí nǹkan mi ẹ kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run.
Èrì bá mo dẹ̀ ṣe dìtẹ́ẹ̀tì rẹ̀, mo dẹ̀ ti rí ṣe. Ẹ wọlé kẹ̀tẹ́ tààrin. Ẹ má tẹ́tẹ́ gbé.
Mo ti gbọ́ ọ̀gá sọ.
Ẹ mọ̀ kọ́ ga mẹkáníìkì rẹ wá. Iṣẹ́ yìí jẹ́ pé Ọlọ́run dídí fi iṣẹ́ mẹkáníìkì rán mi ni. Tààrin rẹ̀ kẹ̀tẹ́ o. Ẹ tẹ̀.
Ẹ ti ya wèrè, wèrè wà nínú ọpọlọ yín. Èmi lè ń sọ fún yín pé Ọlọ́run fi iṣẹ́ mẹkáníìkì rán ẹ̀yin, Ọlọ́run fi iṣẹ́ mẹkáníìkì rán yín lẹ́ẹ̀rí mọ́tò mi ṣe lábẹ́ kan àbí ó yẹ kórí burúkú kò mí ẹ̀tẹ̀ wá.
Ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀?
Ìbínú ẹ̀kọ́ ni ẹran.
Ìbínú ẹ̀kọ́ àbí ẹ kò sí problem, ẹ kó sì kó òun wájú mọ́tò mi. Ẹ gbọ́ Ọ̀dà gbẹ ti ya wèrè.
balance.
Wèrè wà nínú ọpọlọ yín, tó bá yẹ máa lọ.
Balance nǹkan.
Ó wà ní fún akínyìn. Ẹ ló kà mọ́.
Balance.
Jọ mọ́tò mi tó ti ṣe bóyá máa ń ṣe.
But kí ló ń ṣe Ṣẹ́gun tí ò gbé àwọn calls mi? But kí ló fa ìbínú Ṣẹ́gun àná yẹn náà? Tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Àjàlá tá náà kinní kan kí n má ẹnìkan àfẹsẹ̀ rẹ̀ débi tẹ́nìkan ṣe kinní kan dé. Àbí torí contract ni? Ó tó wáyé contract mo ti bẹ̀ náà. Àbí. Tó bá jẹ́ nǹkan tí mo rò nípa ọ̀rọ̀ contract ni.
Jíbọ́lá, tí ẹ jẹ́ kí n explain ara mi náà, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi, ó tí ẹ fẹ́ gbọ́ kankan lẹ́nu mi rárá, kó dáa, kó dáa.
Ṣẹ́gun, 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 sórí mo ti respect ẹ tán, mo ti fún ẹ ní respect tí o deserve, and lẹ́yìn àpọ̀lé àbùkù ló kù mẹ́. Please and please leave my office now.
Sórí ní tí mo try àti sọ nìyí, sórí ọ̀rọ̀ kan.
Listen, ó ń ṣe ọ̀rẹ́ mi.
Jíbọ́lá, Jíbọ́lá, try to understand me. Sórí.
Oh please. Ṣẹ́gun, màá change ẹ̀ fún ẹ o, máa pariwo mú ẹ o.
Màá embarrass ẹ o. Màá kọ́ àpá gbé kó mi báyìí sí o. Now leave my office.
But n tó ṣe yóò dá, mo fẹ́ kó mọ̀ wípé ọ̀rẹ́ lèmi àti ẹ náà.
So what? Kí ló wí?
Mo ní ọ̀rẹ́ lèmi àti ẹ.
Mo ń ṣọ̀rẹ́ mi, my friend. Ah ah. Listen, o kì í ṣe ọ̀rẹ́ mi. Alọ́rẹ́ mi ni ẹ ni. Wàá wà tó wù yẹn. Ìwọ ń wàrà dáadáa pẹ̀lú mi. Olọ́rẹ́ mi ni ẹ. Èmi ní contract láti ọ́fíìsì ẹ lórí desk ẹ. Ò ń béèrè wo lọ́wọ́ mi. Fine. Mo rò pé bí abọ́ ṣe kọ́ ẹ, bí wọ́n ṣe mọ̀ wá tiẹ̀ wù nìyẹn. Ẹgbẹ́ abẹ́ ṣiṣẹ́ ọ́fíìsì tí yín nìyẹn. Fine, mo fún ẹ lówó. Abúdá ní ìdówó, mo fún ẹ. Tàbí fẹ́ gbowó, mo fún ẹ. Lórí kí n ba lè ní contract gbà náà ni. At the end of the day, wọ́n pàlú story ẹ ò mọ̀ bí kinní kan yẹn ṣẹlẹ̀ kinní kan ìwọ ikọ̀ náà ló sign contract yẹn fún ẹlòmíì. Àbí?
Ẹ Jíbọ́lá, sórí n tí mò ń try àti sọ nìyẹn pé kò kàn tí ẹ gbìyànjú àti gbọ́ àlàyé tẹnu mi. At least tó bá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, wà á reason pẹ̀lú mi náà. Sórí ọ̀rọ̀ contract or no contract tá à ń sọ̀rọ̀ nípa èyí, kì í ṣe pé ó déédéé wu èmi náà kí contract ẹ má bọ́ sí ẹ lọ́wọ́. No! Àwọn ọ̀gá mi ni wọ́n kàn lọ gba ọ̀nà ẹ̀bùrú mi tí ẹ̀ really understand wọn tí wọ́n fi gbé contract yẹn fún ẹlòmíì. Gbogbo effort mi pátá lórí pé kí contract yẹn lè bọ́ sí ẹ lọ́wọ́, wọ́n useless ẹ ni.
Fine. But ìwọ mọ ọ̀nà ẹ̀bùrú tí owó tèmi fi dánwò àwọn ọ̀gá ẹ̀. Now let me tell you, my friend. Ṣé o lè wó mi? Contract ti lọ, mi ò bá yín dùn. Bọ́lọ̀ ṣe ló máa rí ló ṣe rí yẹn. Bọ́lọ̀ ṣe ní kó mọ̀ wá tiẹ̀ wù ló ti wù yẹn. But owó mi tí mo kó fún ẹ tó ń gbà fún àwọn ọ̀gá ẹ lọ́nà ẹ̀bùrú. Pẹ̀lú ò mọ bí èmi ṣe máa rí contract yẹn gbà lọ́nà ẹ̀bùrú. My friend, listen to me.
Àwọn owó tí mò ń gbà
Wo mi. Mo máa wá pè é kẹ́ ẹ kó owó mi papọ̀ fún mi. Kẹ́ ẹ wá fi ọ̀nà ẹ̀bùrú yẹn náà kẹ́ ẹ fi dá padà fún mi. Or else, wo ẹ ṣe ẹ̀san láyé wa gbọ́ lọ́rùn. Àwọn tí ò rà wọ́n á san bẹ́ẹ̀. Tí mi ò bá rí owó mi gbà padà, ha, àti wọ́ àtàwọn ọ̀gá ẹ̀, ẹ fi ọmọ kí, ẹ fi ẹyà kí, ẹ̀yin kan fáyín, ẹ fi ẹ̀mí yín kí, máa jọ́ ẹ lójú. Ó mọ̀ mí o, o kàn bá mí nìyí, o mọ̀ wá mi, o ò dẹ̀ mọ inú mi. Máa jẹ́ kó mo ṣe jẹ́, máa jẹ́ra mi fún ẹ. Ah, wo àwọn tí ò mọ̀ ẹ́, wọ́n á bá ẹ sùn. I want back my money.
Eléyìí pọ̀ jù náà, eléyìí ti pọ̀ jù.
Okay, ojú ẹ lójú, ojú ẹ lójú, now leave my office.
Take it easy now. Jíbọ́lá.
Má shut up, get out!
That's all right.
Nuisance. Afẹ́jẹ́ má fẹ́ yó. Ń gbowó lọ́wọ́ mi, gbowó lọ́wọ́ mi, máa sọ rubbish. Wọ́n mo fẹ́ ní one week. Kí wọ́n lọ lọ́wọ́ ẹ̀? Ah, mo máa jẹ́ lójú. But mo ti bẹ Ṣẹ́gun náà. Mo ti apologize. Ó lè lóun ò bínú mọ́. Wọ́n wá tó fi yẹn bínú sí i pé àbí mo sọ̀rọ̀ ju njọ́ yẹn ni. Mo sọ̀rọ̀ jù náà. But kí ló fa ìbínú àná yẹn? I need to see this guy. There's something wrong somewhere tí mi ò tiẹ̀ mọ̀. There's something wrong. There's something wrong somewhere.
Yes, manager.
Yes, sir. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ mo ti bá àwọn staff sọ̀rọ̀ bí ẹ ṣe sọ sir. Mo jẹ́ kó yé wọn pé wọ́n máa rí owó oṣù yẹn gbà ní oṣù yìí sir. But àwọn kan wá jẹ́ kó yé mi pé owó oṣù ẹyọ kan tá a fẹ́ san nínú oṣù 6 yẹn pé ó kéré jù sir. Wípé bóyá ká san oṣù 3 àbí bíi 4.
Àbí 5.
Ah, very good, sir.
Ó bá possible kan ká sọ oṣù mẹ́fẹ̀ẹ̀fà tá jẹ wọ́n yẹn.
Ẹ ṣé gan sir, mo really appreciate ẹ sir. Nítorí pé ẹ mọ̀ ọlọ́mọ méjì mẹ́ta wọ́n pọ̀ ní. In fact, mo sọ fún Mr. Ọlá náà, wọ́n dẹ̀ àwọn náà dẹ̀ reason pẹ̀lú mi.
Ẹ jọ ṣe meeting yẹn ni.
Ọlá èmi báyìí sọ pé kí ni níbo ni mi àti yín ti jọ ń sọ̀rọ̀ pa àti jọ ń sọ̀rọ̀ pé kàn sanwó oṣù kan má sanwó oṣù.
Ó ní wà tẹ́ ẹ̀ ń ṣe meeting pé wà ń bẹ̀ pé ọ̀nà sọ pé ó dáa bẹ́ẹ̀.
Rárá sà, rárá sà, èmi àti òjọ sọ̀rọ̀ kankan wá, èmi àti yín jọ sọ̀rọ̀ kankan. Kí ló ṣe èmi mọ́ wá òkè? Àwọn báyìí máa fẹ́ mi lówó oṣù 4, oṣù 5, oṣù 6, kódà ọdún kan. Wọ́n máa fún mi lówó oṣù, mo wà òkè náà bá ti mi ò kì í ṣọ̀tá ajé. Ojú ló rojú ṣàánú.
Kí ni conclusion yìí wọ pẹ̀lú àwọn tí o gbà síṣẹ́?
Ok, irọ́ tí ẹ gbà sẹ́ta, ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ni pé bàtẹ́ tí wàá sọ́ọ̀sì pé máa san bí oṣù 5 6, inú èmi gan dùn gidi, mo fara mọ́.
Bàbá ńlá bàbá ẹ̀. Àbí ló ti ń take decision yẹn, ò ń pe meeting, ò ń sọ fún wọn pé wọ́n lè ṣoṣù 6, wọ́n lè ṣoṣù 5, àbí?
Iléeṣẹ́ tí bàbá ẹ̀ dá sílẹ̀, mánéjà.
Mr. Ọlá, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn.
Kí lè sọ ní kí n má dárúkọ mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ wọ ọ̀gá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ gangan bóyá ìṣẹ̀lẹ̀. Mi ò bá wọn sí nínú mítì tí wọ́n ṣe sà, àmọ́ mo gbọ́ nígbà tí wọ́n ṣe mítì yẹn lọ́wọ́lọ́wọ́, wọ́n plan lórí bí wọ́n ṣe máa ta iléeṣẹ́ ni sà, ẹ bí wọ́n ṣe máa ba iléeṣẹ́ yẹn jẹ́ ráúráúráú tẹ́ ẹ̀ ní rí kankan mú. Òun ni àwọn ló dẹ̀ lead wọn sà.
Tó ṣe náà dà, gbogbo ẹ̀ náà ló dà. Ṣé nǹkan tí mi máa ṣe mo kúkú mọ̀, inú mi ni mo mọ̀, wọ́n má wọrí o.
Sir, Mr. Ọlájọ wà ń bẹ́ẹ̀ ṣé mo ta conclude ni pé kó lè sọ half bóyá oṣù 3.
Ẹ ṣá ìjọ tó lọ, ẹjọ ẹ má bínú sà, kí ẹ má dà pé mo da yín dóni, mo fẹ́ sáré páàkì ìṣẹ́jú kan.
Má tiẹ̀ páàkì ọlá, èmi mọ nǹkan tí máa ṣe jàre.
Sáré bá wọn wí ni.
Irọ́ ẹ̀ kò ní ìdí ẹ̀ ní tí ó bá wí ó bá wí. Nǹkan tó máa bá wí máa bá wí jàre, máa wò ó tiẹ̀.
Tó bá jóṣù kan yẹn náà ni ó pè mí sà.
No, you have done well. Bó ṣe oṣù 6 yẹn náà ni, it's okay, don't worry. Ṣèbí mi mọ nǹkan tí máa ṣe.
Ẹ má bínú.
Ó mẹ́kùn.
Ọ̀gá rèé, àbá ọkọ ọ̀gá náà ni.
Ibo lẹ́yìn àgbàlagbà yìí tí ń bọ̀ báyìí.
Ọ̀gá dè.
Alpha, kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ládùúgbò yìí?
Ẹ akọni ká wo èèyàn kan ní òkè mẹ́yẹn ni.
Oh, that's good.
But ọ̀gá, kò yé mi, kí ló ń ṣẹlẹ̀? Mo dé ọ́fíìsì yín, gbogbo ẹ̀ kàn ṣàkàn tí ẹ̀ rí bákanbákan. Mo tún béèrè lọ Ṣadé, ìyẹn ò tún sọ̀rọ̀. Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi.
Ẹ bí ò ṣe yé ẹ náà ni ò yé mi. Èmi àtọ̀gá ń sọ̀rọ̀ lórí at least àwọn staff wa. Ó wá ń bi mí wípé oṣù mélòó làwọn ti jẹ wọ́n mọ́ lóṣù 6 ni, 6 months. Sir, èló lẹ lè san nu ìtẹ́ ti jẹ sà? Wọ́n wá ní oṣù kan làwọn lè san. Mo wá ní sà, nínú oṣù 6 wípé wọ́n máa rò pé èmi gan òṣìṣẹ́ mi bí iṣẹ́ ni. Ọ̀gá, ìjọ tó rọ lọ́hùn, ẹ san oṣù 3 nínú oṣù 6 yẹn. Bọ́yẹ pariwo mọ́ mi nìyẹn. Wọ́n ní ó ṣe máa jẹ́ pé mi ni mò ń gbé lẹ́yìn àwọn staff sáwọn. Wọ́n ní ok, ẹ̀yìn wọn ni mo wà tó yẹ kí n wà lẹ́yìn àwọn. Next thing, máa rí sack letter ni.
Sack letter?
Yes, ó fọ́ ní sinmi gan.
Ẹ jọ, ṣé ẹ̀ṣẹ̀ ti wà ń bẹ̀ ni wípé kí òṣìṣẹ́ kó béèrè fún ẹ̀tọ́ ẹ̀? Ẹ̀tọ́ ní salary náà.
Babalọ́lá, ẹ̀ṣẹ̀ ní báyìí o. Èmi ò mọ̀ tẹ́lẹ̀, bó ti di ẹ̀ṣẹ̀ báyìí. Ah, torí mo rò pé ẹ̀yin èèyàn mi tájọ máa ń sọ, tájọ máa ń ṣe, wọ́n yẹ ní dandandandan, irọ́ o, dandandandan àfi kí n máa lọ.
Ọ̀gá, ẹ má bínú, nígbà tẹ́yìn tẹ́ ẹ jẹ́ mánéjà tẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sack yín, mélòó mélòó làwa junior staff.
Ooo. Ẹ wo, advice tèmi máa fún yín ni pé ẹ fòṣù sí náà kẹ́ ẹ máa wọ́ bẹ̀ kiri.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ gbowó tiwa báyìí? Àbí báwo la ṣe máa gbowó tiwa?
Ah, mi ò ṣara yín mọ́. Ẹ̀yin lèmi máa advice kẹ́ ẹ wá ẹ wọ̀rọ̀kọ̀ kẹ́ ẹ máa fi ṣàdá tó anytime ló lè kàn yín, torí màkàn màkàn báyìí lóye máa ń kàn.
Ọ̀gá, ẹ wò, ẹ ńgbà tọ́rọ̀ dẹ̀ rí báyìí ọ̀gá, èmi ń wò pé bóyá ká wá àwọn èèyàn ká lọ bọ̀gá yìí.
Bí ọ̀gá.
Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Lọ bí ọ̀gá. Ọ̀gá tá ti ń bá ṣiṣẹ́ for a long time. Ah, ah, close gan now. Tó yẹ pé láti gbà táwọn staff wa ò tí ju mẹ́ta mẹ́rin lọ ló ti ń bá wọn ṣiṣẹ́. Ọ̀gá tèmi lọ bá nígbà tó fún mi sack letter, bọ́ yẹn fún mi báyìí, mo yẹ kàtọ́ mo yẹ ń wọ́n yẹ pé sàkànlẹ̀, wọ́n pariwo mọ́ mi ní ẹ̀kú mọ̀ wọ́n bọ́ yẹn máa ń dún. Ẹ mọ̀ ọ́n náà, wọ́n lé mi dànù ni pé get out, idiot. No problem. Nǹkan tó yà mí lẹ́nu jù ni pé ọ̀gá fẹ́ràn obìnrin jù. Ní gan ni wọ́n fọ́bìnrin lówó náà. Ìṣojú mi, wọ́n ti fọ́bìnrin ní ₦500,000.
Yeah.
Yes, cash. Ìjọ 1 million ti wà, 200, 300, mélòó la fẹ́ sọ?
1, 2, 3, 4, 5, 500.
Cash. Sọ́lọ́ yín yà mí lẹ́nu kọ́dẹ̀ sọ̀rọ̀ star ìlú lówó yín ìlú kọ́dẹ̀ sọ́ dìjà mọ́ mi lọ́wọ́. Well, no problem. Ebo lẹ́ ń lọ báyìí?
Wọ́n wá gbé mi lé ní afẹ́wọ́ ẹnìkan mẹ́rin.
Oh, that's very good. Ẹ ká kó ṣe nǹkan báyìí. Torí mi náà ti ń fọwọ́ pa kankan, mo lè ti ń pa àwọn ọ̀rẹ́ mi àti ń rally round lórí nǹkan kan. Bí a tó bá di ìrọ̀lẹ́ bíi 6, 6:30 ká cash, máa pè yín.
Pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ yìí náà, àtúnṣe máa ṣe fàájì.
Ó di dandan.
Ọ̀gá, Ọlọ́run ò ní pa yín. Ẹ bẹ̀ fún mi fẹ́ràn fàájì.
Okay.
All right, ọ̀gá.
Màámi, ẹ jọ̀ọ́ ẹ mu díẹ̀.
Nígbà tí bá sọ pé ẹ̀ mú báyìí, báwo lára yín ṣe máa yá? Ẹ wò kòkòrò, ẹ wò kòkòrò, ó yẹ ẹ mú, ẹ mú, ẹ mú díẹ̀, ẹ mú sí ẹ mú dáadáa.
Ẹ kú lè o.
Bọ̀dá mi.
Tó pọ̀ gan báyìí.
Ó pọ̀ o.
Báwo ló ń ṣe yín báyìí sí? Báwo ló ń ṣe wọ́n sìn?
Kò yé mi náà o. Mo rò pé tá a bá fún wọn lágbo á tún bẹ́tà ni, àmọ́ ara wọn ò yá sí rárá.
Ó ṣe wá jẹ́ pé èmi ló ṣẹ̀ṣẹ̀ ń pè mí. Ẹ wo màmí, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà. Àmọ́ ju gbogbo ẹ lọ, ẹ máa jẹ́ kára yín tètè yá ni.
Bọ̀dá mi, kí wàá lè ń sọ yìí? Kò sówó, kò sówó, ṣáà ní gbé wọn lọ sọ́spítù ni.
Pípé tó máa pè mí gan, mi ò fẹ́ sọ fún yín ní kẹ́rù má máa bà yín. Ṣé mi ò tẹ mọ̀ pé wàá rú condition báyìí? Ìkan náà ọmọ yín hospital ló wà o. Hospital ló wà o. Schoolmate mi kan tí mo pàdé ní hospital, òun ló fún mi lówó tá a lè fi sanwó lọ hospital. Ká ní kì í ṣe bẹ́ẹ̀ ni. Ah, nǹkan tá à ń wí kọ́ la bá wí o.
Ẹ̀ ṣá máa wá àláò màmí kan kú ni.
Kí ni mò ń sọ, kí ló ń sọ? Ìṣọ̀rọ̀ kú ni ọ̀rọ̀ tó wà lẹ̀ tí mò ń sọ fún ẹ ni. Láti bí oṣù bíi 5 sí ìsìn, 10 kọ́bọ̀ sí lọ́wọ́ mi. Mi ò gba owó oṣù láti bí oṣù 5 sí ìsìn. Ní kíni? Kò sí ẹnikẹ́ni nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ tó gba owó.
Ah, bọ̀dá mi, báwo lọ̀túnba Ayílára ò ṣe ní fún yín lówó oṣù? Ah, mi believe o.
Ṣára ẹ yáṣá, ṣé nǹkan ò ṣe ẹ́? Ó fún mi lówó ni mò ń sọ pé kò fún mi lówó. Tí n bá ná owó kí ara ọmọ mi lè yá, àbí kí n ná owó kí màmí fi kúrò nínú sickness tó wà yìí, ta ni màá fẹ́ fún lówó? Èmi ni mò ń wà lójoojúmọ́. Ìpè mi tí mò ń wà lójoojúmọ́, mo ṣàmọ̀ nǹkan tó sọ nínú mọ́tò, mo ṣàmọ̀ bó ṣe ń sọ fún mi pé kò sówó lọ́wọ́ òun, mo ṣàmọ̀ bó ṣe ń sọ pé òun ò tiẹ̀ tí ì ráyè àti fún ẹnikẹ́ni lówó ń sìn. Tí n bá wá fi ṣẹlẹ̀, kì í ṣàṣe pé mi ò kàwé, but mi ò láǹfààní iṣẹ́ gidi. That is why tí mo fi ń manage pé kí n máa wà káàkiri. Another thing tí èèyàn dẹ̀ ń rí gbà yẹn, but nísìn kò tiẹ̀ sí nǹkan kan tó wọlé mọ́. Ibo ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ káàkiri lọ mọ́? Ohun tí mo fi dúró lọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Bọ́ gbogbo èèyàn ló mọ̀ tún bá a wípé wọ́n lówó lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wọ́n ń bá wọn ṣiṣẹ́ gangan, báwo náà ṣe wá ní fún yín lówó oṣù? Ẹ jẹ́ ká gbé mọ́mì lọ sí hospital o.
Kí ni mo ń sọ, kí ló ń sọ? Ó fún mi lówó ni màá bẹ̀ jà o. Ẹ wo màmí, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ mọ̀ kan ṣe bó ṣe máa wò orí náà, máa wá nǹkan ṣe sí i. Ẹ ń kọ̀ bọ̀ wọ́n fún mi. Mi ì lè wá bá yín kì í ṣẹ̀ṣẹ̀ máa complain fún mi pé mi ò rówó oṣù, mi ò rí kankan. Ẹ̀yin náà ẹ jẹ́ kára yín yá, ẹ jẹ́ kára yín yá. Ẹ jẹ́ kára yín yá.
Ó ga ọ, gbogbo ẹ̀ ṣe wá dry báyìí.
Àfi sùúrù o, ká tí ẹ̀rọ ọlọ́kadà tó tiẹ̀ máa kọjá tó tiẹ̀ máa gbé wa.
Ah, mọ́tò gàrí. Ah, ah.
Ọ̀gá mi sà. Ọ̀gá mi sà.
Àbáwọ̀ ni.
Ẹ sà. Ṣé ọ̀nà báyìí lẹ lọ sà?
Oh yes, ọ̀nà bí mò ń gbà lọ.
Ọ̀nà tẹ̀lé mi náà lẹ gbé mi.
Irọ́ má jẹ́ ń gbé wọ̀. Ẹ wo bẹ́bí má bọ̀.
Ṣé mi sà?
Ẹ má bọ̀.
Sà.
Good afternoon, sir.
Ẹ má wọlé, má wulẹ̀ wọ́ọ̀rì láti kí mi ṣe bí báyìí ló ń lọ.
Ibẹ̀ ni.
Wọlé.
Thank you, sir.
Ọ̀gá mi sà.
Ṣé wàá lanú lẹ̀? Ọ̀ lè gbé yín. Kí ni reason wọn fi gbé yín ṣùgbọ́n tẹ̀ ń ṣe obìnrin?
Ẹ mọ nǹkan tó fọ́ nìní. Àní máa yìí ọ̀gá mi gangan ni ọ̀gá iléeṣẹ́ mi ni.
Ọ̀ àǹso.
Ọ̀rọ̀ àwọn olówó wa bó ṣe rí nìyẹn, torí obìnrin lọ́yẹ̀ fi wọ́n pa yẹn, obìnrin for that matter, imagine.
Ẹ jọ pé tí ó yẹ kó ṣe bẹ́ẹ̀ fẹ́ mi ṣá. Ọmọ iṣẹ́ wọn ń lé iṣẹ́ wọn.
Ah, lifestyle àwọn olówó ìṣá wọn lè gbé yín. Ah, obìnrin ṣá ni. Ẹ wo, ẹ jẹ́ káwa wá ọ̀kadà fún mọ́tò ká máa lọ.
Ọ̀gá mi torí obìnrin. Ó ṣọ̀gá báyìí.
Bọ́ sílẹ̀. Bọ́ sílẹ̀ ni wọ́n tó ń jáde. Bọ́ sílẹ̀ ń sìn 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 báyìí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bọ́ sílẹ̀. Irú sọ́kúsọ wo ló ń bá mi sọ yẹn? Bọ́ ṣe ń báyọ̀ sọ̀rọ̀ ló ń báyọ̀ sọ̀rọ̀ yẹn. Ẹ ṣé bọ́ ṣe ń báyọ̀ sọ̀rọ̀ ni ò ń báyọ̀ sọ̀rọ̀ yẹn? What do you know? Now get down, get down.
Kémi bọ́lẹ̀ ní mọ́tò ẹ̀.
Oh yes, bọ́lẹ̀.
Torí pé mò ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ.
Tọrọ wo ló ń sọ? Òótọ́ wo ló mọ? Bọ́ sílẹ̀ jàre.
Ẹ máa bọ́lẹ̀, àmọ́ kí n tó bọ́lẹ̀, mo máa fi ara mi hàn ẹ́.
Yeah! Olúwa! Ah! Yeah! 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 I go! Yeah! Ẹ gbà mí! Yeah!
Ṣé kí n ṣì bọ́lẹ̀?
Ẹ má bọ́ sílẹ̀ mọ́ mà.
Ayílára, òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yẹn, mo máa sọ fún ẹ lénìí.
Ma. Okay.
Ìkà ni ẹ́.
Yes, ma.
Ah, kí ló dé tó mú àwọn òṣìṣẹ́ abẹ́ ẹ tó ń fìyà jẹ wọ́n, tó kọ̀ tó sanwó oṣù fún wọn?
Mistake ni.
Mistake ni. Ó dà bẹ́ẹ̀. Ṣé wo mọ̀ pé àwọn tó kọ̀ tó sanwó oṣù fún yẹn, àwọn náà ní àwọn tó ń jẹ lábẹ́ wọn ni? Tó o bá dẹ̀ sanwó oṣù fún wọn, báwo náà ṣe fẹ́ tọ́jú àwọn tó wà lábẹ́ wọn?
Ẹ má bínú.
Ṣé o rí pé ìwà ọ̀dájú gbáà ló ń wù? Bẹ́ẹ̀ kẹ̀, kì í ṣe pé ò lówó ọ̀hún lọ́wọ́ o. Oríṣiríṣi obìnrin ló ń gbé káàkiri, orí wọn ló ń náwó yẹn lé. Ayílára, mo fún ẹ láàárín èní sí ọjọ́ 3, tí ò bá sanwó oṣù àwọn tó wà lábẹ́ ẹ, wàá jẹyán ẹ níṣu.
Ma. Yes, ma. Tí mi bá san kẹ́ padà wá, màá san ni. Ó di dandan kí n san. Tí mi bá san ìyẹn padà wá.
Ìkà ọ̀dájú.
Yes, ma. Ejò ni mo gbé o, ejò ni o. Ah, mo gbé jombo. Àṣejò ni, àṣejò ni, ejò ni, ejò, ejò, ó dèrè, ó dèrè. Gentlemen and lady, mo kí gbogbo wa kú ìjókòó. Mo dẹ̀ dúpẹ́ pé despite everything, mo pè pàdé yìí, gbogbo wa la pé síbí báyìí. Ó jẹ́ nǹkan kan tí ó dùn mọ́ mi tó dẹ̀ wú mi lórí. Mo lérò pé ní kọ̀ọ̀kan bí mo ṣe ń wojú wa yìí, ẹ tó ti gba alert àti gba alert sórí fóònù ẹ, ẹni tí accountant fún ní check wọ́n ti fún un. Mo ṣàwọn pé gbogbo wa ni wọ́n ti dá lóhùn, gbogbo ìkùnsínú yẹn kò sí ńbẹ̀ mọ́. Gbogbo wa ni owó oṣù mẹ́fẹ̀ẹ̀fà tí iléeṣẹ́ jẹ wá wọ́n ti fún wa. Tá bá dẹ̀ wo àárín wa ń bì náà, ẹ rí i pé àwọn tá a ti sack pàápàá wọ́n wà láàárín wa ń sìn, tàjọ ń ṣe meeting léyìí tó já sí pé a ti pè wọ́n padà. Àwa wù mí kó jẹ́ pé bí a ṣe ń ṣe tí kálukú ń ṣiṣẹ́ bí iṣẹ́ kó tó di pé nǹkan wọ́, màá fẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ lọ, kó má síkùn sínú kankan mọ́, kí kálukú máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́. Torí nǹkan tó fà ń gbà yẹn náà, nǹkan kan náà ló máa ń fa nǹkan kan, kì í ṣe pé èèyàn kan máa mọ̀ọ́mọ̀ wu irú ìwà tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan hù sí òṣìṣẹ́ kọ̀ọ̀kan nílé iṣẹ́ yìí. Ẹ ṣáà jẹ́ ká dúró pé Ọlọ́run ti bẹ́ṣù wí, gbogbo yẹn ti lọ sìn, everybody now is happy. Mo wá fi dá wa lójú pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò ní ṣẹlẹ̀ mọ́. In fact, tó bá jẹ́ 28 la máa ń gbowó tẹ́lẹ̀, 21 ní kálukú àti máa gba salary ẹ̀. Everybody máa wá happy. Ẹ wá wo àyè loan yọ o, anybody tó bá need loan láti gbà kó máa kó wá bá mi personally. I'm accessible. You can come to my office and say, ọ̀gá, nǹkan kan báyìí báyìí, mo ní màá kàn pa accountant ni kan fún wa ní nǹkan tá a bá fẹ́, torí mo fẹ́ kí iléeṣẹ́ yìí máa ká kó máa lọ síwájú bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn. Lẹ́ láti èní lọ, mo fẹ́ kí kálukú máa ṣiṣẹ́ bá a ṣe ń ṣe, kí inú wa dẹ̀ máa dùn, ká dẹ̀ máa ṣe dáadáa bá a ṣe ń ṣe. Ṣe ti gbọ́? Mo sọ lẹ́ẹ̀kan sí o, ẹni tó bá ní nǹkan kan láti béèrè lọ́wọ́ mi, kó má hesitate, knock and I open my door, then we discuss like normal human beings. Gbogbo à ń pàdé ara lọ́nà, à ń fajúro yẹn, yẹn ti kúrò mẹ́. Ọlọ́run tí ẹni jẹ́ ká dín irú yẹn mọ́. Mi ò mọ̀ bóyá a rí ẹnìkan tó tún ní nǹkan láti sọ sí nǹkan tí.
Ṣàkóso ọ̀la rẹ̀ sàkó ká máa dúpẹ́.
Báwo ni, how far? How are you? How far?
All the arrangement has been made, sir.
Everything is set.
Everything, sir.
Ẹ̀yin èèyàn mi, mo láyọ̀ láti sọ fún wa pé tá a bá ti close léni yìí, get together wà fún wa. Irọ́. Ẹn tó bá wù ló lè lọ́lé.
Ẹ jẹ́ ká. Thank you very much, sir.
Ṣé ọtí gbogbo ẹ̀ ló ti wà mẹ́ àtúnjẹ?
Kò sí wàhálà.
Kétra yẹn kọ́. Kétra yẹn náà ti.
Èmi náà ti pè yín tẹ́lẹ̀. Mo ní kí n dúpẹ́ fún ti mọ́mì náà ni. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé, ẹ ṣé. Ẹ wọ́n ti discharge wọn. Báwo wá lára ọmọ yín náà báyìí? Ah, a dúpẹ́ fọlọ́run, a dúpẹ́, a dúpẹ́. Then wọ́n fi 50,000 tẹ́ send sí mi jíṣẹ́ o. Ẹ ṣé gan ni bọ̀dá mi. Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò, ọwọ́ yín á máa ròkè. All right, sir. Okay, ẹ máa tún call yín later. Okay, ó dàbọ̀ sir. Rẹ́mi.
Ọ̀rẹ́, má bínú. Ta ló help wa àti bọ̀dá ẹ̀ lórí ọ̀rọ̀ sickness mọ́mi?
Bọ̀dá mi náà ni.
Bọ̀ nǹkan tó sọ fún mi nígbà yẹn ni pé Ọ̀túnba Ayílára ò sanwó fún wọn náà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti san. Ṣó mọ̀ pé àwọn ẹgbẹ́ olùfà, àwa ní àtìlẹ́yìn Ọ̀túnba Ayílára. Mo lọ fi ara mi hàn ni. Mo jẹ́ kó yé wípé kó san gbogbo owó tó jẹ àwọn èèyàn pátápátá, ó dẹ̀ san, ṣùgbọ́n mi ò jẹ́ kí bọ̀dá mi mọ̀.
Àyà mi ò dá. Ẹ sórí ìtòṣe yẹn náà dá. Ọlá wípé ìwọ gan wà ní position tó lágbára ni tó yẹ kó lè sọ fún wípé kó lọ san gbogbo owó yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní san owó yẹn o. Wàláì kò ní san. Àmọ́ ọ̀rẹ́ mi, ìkọ̀kọ̀ sì kù o. Mo gbọ́ ọ̀rọ̀ 50,000 kò ṣe 50,000. Èmi náà fẹ́ gba ṣíà tèmi ń bẹ̀ 20K.
20 wetin?
Eh?
O ò lè rí ṣíṣì.
Ah, ọ̀rẹ́ má ṣe bẹ́ẹ̀. Ah, ó mọ̀ pé pàdé mi ní ẹjọ́ má ṣe yẹn 20K 30 20.
Níbo ara tèmi gan san tó bá rí 15,000 kó dúpẹ́.
Ọ̀rẹ́ má ṣe yẹn, má ṣe yẹn.
Kí lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo jí. Mo jí. Kí ló ṣẹlẹ̀ wókun ẹ̀? Kò yé mi. Kò yé mi.
Kò sí bẹ́ẹ̀ lánàá, mi lóyún lálẹ́ àná. Báwo ló ṣe débẹ̀?
Ah, mo gbé. Kí la fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ah, mo dáràn ayé mi o. Ah, mo dáràn. Ah, mo gbé.
Ṣẹ́gun, inú mi, inú mi, báwo? Díẹ̀, inú mi o.
Ṣé ẹ̀dẹ̀ tí mi? O lè bìlífì pé a ò rí. Ibo lọmọládé lè wọlé sí gan-an nínú bí?
Ibo ló fẹ́ wà nà?
Tàdéjọ́ ń ṣeré nísinsìnyí. Ah, ó yà mí lẹ́nu.
Mo dẹ̀ ti wá kiri mi ìsẹ̀ rí rárá.
Ọkàn mi dẹ̀ wá sọ̀rọ̀ kan fún mi o. Ibẹ̀ yẹn ló máa wà.
Ibi tí mo ti ń bọ̀ nsìn, báwo lè ṣe máa wà ń bẹ̀?
Jẹ́ ká lọ wo ibẹ̀ yẹn ló máa wà. Jẹ́ ká lọ.
Èmi ni. Ọmọládé, ibo ló wà látàrọ̀?
Tẹ bá wá mi láti sìn títí dalẹ́ tí mi bá fẹ́ kẹ́ rí mi, ẹ lè rí mi. Àbẹ́ ti gbàgbé pé nílé dádì mi la wà yìí ni.
Ó ga ọ́.
Ẹ ká wọlé lọ.
Jésù. My dear. Mo lálàá.
Mo lálàá. Ṣé ti pèsè ẹ wá sùn?
Mi ì lè sùn, mi ì lè sùn. Mo rọ́mọládé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ń ṣeré. Bí Ọmọládé ṣe tọ́ sí jò nìyẹn.
Lójú àlá ẹ̀. Ọmọládé tó ń ṣèjọ.
Tó ń ṣe jò. Jẹ́ ká lọ, ká lọ.
Ìbọ̀wọ̀ ìjọ ni o. Ìbọ̀wọ̀ ìjọ ni.
Madam, ẹni ẹ rí ìgbóhọ ejò lórí bẹ́ẹ̀dì ọmọ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tẹ́jọ́ bọ́lẹ̀ bí aṣọ lórí bẹ́ẹ̀dì ọmọ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Àmì burúkú ni o, àmì burúkú ni, àmì burúkú ni. Ṣùgbọ́n Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run á gbé yín ga lórí ìránṣẹ́. Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mọ́ Olúwa ẹ gbà yín wa. Gbogbo ogun tó ní wọ́n ti sànṣẹ́ lórúkọ Olúwa ẹ ṣẹ́ wọlẹ̀. Gbogbo ogun àti ìgbìmọ̀ wọn lórúkọ Olúwa ẹ ṣẹ́ wọlẹ̀. Gbogbo ìgbìmọ̀ ìṣàtọ́mọ́gàn lórúkọ Olúwa ẹ ṣẹ́ wọlẹ̀. Kẹ́ ẹ di òmìnira, kẹ́ ẹ di aṣẹ́gun.
Ọmọ Olúfà káàbọ̀. Olúfà.
Ọmọ Olúfà, mo rí i pé inú ẹ ò dùn. Kí nìkan tó ṣe ẹ́ gangan?
Bẹ́ẹ̀ ni, inú mi ò dùn nítorí pé mi kọ́ ni mo wà bẹ́ẹ̀.
Yìí nǹkan tó ṣe rí bẹ́ẹ̀ ni pé torí pé ìwọ nìkan lọ́wọ́ àtọ̀rọ̀ ń bì ló ṣe rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa náà, tó bá rí bẹ́ẹ̀, láti òní lọ, màá jẹ́ kí Olúfà wa máa bá ẹ lálejò lóòrèkóòrè. Ìyẹn ńkọ́, ṣó tẹ́ ẹ lọ́rùn?
Bẹ́ẹ̀ ni, ó tẹ́ mi lọ́rùn.
Olúfà.
Fàárẹ̀ owó wá fún wa.
Fàárẹ̀ ọmọ wá fún wa.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Gbogbo ọjọ́ ayé wa.
Olúfà la fún wa.
Jésù Kristi Olúwa wa, àmín. Kí hallelujah. Ẹ̀yin Jésù lógo. Ẹ̀yin kò ṣe. Ẹ má bínú fáwọn abẹ́rẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí o. Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ fẹ́ bímọ yìí tàbí tó jẹ́ ẹ̀ ń wá ọmọ, irú àwọn ìrìn wo lẹ́rìn, irú àwọn ìgbésẹ̀ wo lẹ gbé?
Dádì, mi ì rìn ìrìn kankan. Mi ì gbé ìgbésẹ̀ kankan.
Ohun tí mò ń ṣàlàyé ni pé bóyá ẹ lọ síbì kan, wọ́n fún yín ní nǹkan jẹ, bóyá bí àsè jẹ, àbọ̀ fún yín láwọn nǹkan kan tẹ́ ẹ jẹ kó ló di pé ẹ bímọ tàbí tẹ́ ẹ lóyún.
Dádì, mi ì lọ síbì kankan. Lẹ́yìn ṣọ́ọ̀ṣì tí máa ń wá, tí mo dẹ̀ máa gbàdúrà, Ọlọ́run dẹ̀ ṣèyanu.
Jésù Kristi. Ah, madam, ẹ bá dẹ̀ jẹ́wọ́ ká lè mọ ibi tí a máa da ojú àdúrà kọ. I mean, pẹ̀lú ògbón tọ́lọ́run fi hàn mí yìí.
Mi ì lọ ibì kankan.
Ọ̀dà, ọ̀dà, ọkọ yín kọ́?
Wọ́n wà nílé.
Wọ́n wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n rí mi.
Jẹ́ kí wọ́n rí mi. Ogun èṣù ni, ṣùgbọ́n Ọlọ́run á bá wa ṣẹ́gun ẹ̀. Ojú ò ní tiwa. Ní gbogbo ìgbà, ẹ̀yin náà kẹ́ máa gbàdúrà dáadáa, kẹ́ máa fi ogun èṣù àti àwọn ìgbìmọ̀ ẹ̀ kẹ́ máa fi bú lórí ọmọ yẹn. Ọlọ́run á lè ṣẹ́gun fún wa. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run ipá àti agbára kó gbàdúrà fún yín, kó là kó wà pẹ̀lú yín.
Dádì Ọmọládé, ẹ ẹ̀ dá mi lóhùn kan tí mò ń béèrè lọ́wọ́ yín. Ajíbọ́lá, mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Pásítọ̀ ní àwọn ìrìn wo ló rìn tó fi fún ẹ ní nǹkan jẹ tá a fi bí Ọmọládé? Á bẹ́tà kò jẹ́wọ́ fún mi. Tó ti gbọ́?
Ìrìn tí èmi rìn.
Ìrìn tí wọ́n rìn ni.
Àbí àwọn ìrìn tí wọ́n rìn nígbà tójú ọmọ ń pọ́n ẹ̀? Nígbà tójú ọmọ ń pọ́n wa, àwọn ìrìn wo ló rìn? Listen to me. Ó mọ̀ mí dáadáa o. Mi ò kí n tójú bọ́lé. Àwọn nǹkan tí ọmọ ìbàdàn tó, mi ò kí n fi ọkọ̀ fáwálẹ̀. Now listen, tell me the truth. Ibo ló rìn dé? Àwọn ibo ló wọ̀ lọ? Kí ló fún ẹ jẹ? Kí ló fún ẹ mu?
Ibo ni èmi lọ nígbà tó ju ọmọkùnrin wa? Ìwọ gángan ni kò sọ ibi tó lọ tó ti fún ẹ ní nǹkan jẹ.
Ṣọ́ra ẹ̀! Má ní bí sẹ́ o! Ṣọ́ra ẹ̀ o!
Abẹ́ta kò bínú. Ajíbọ́lá, ọmọ mi ò gbúdọ̀ kú. Ìkókó gbúdọ̀ sọmọ mi o. Èmi ni mo mọ̀ kan tójú mi rí nínú ilé ìtí tó bí mẹ́yà kan tí mo bí yẹn. Ìkókó gbúdọ̀ sọmọ mi, Ajíbọ́lá, tí kò bá ṣọ ọmọ mi.
Now tell me, kí ni àwọn nǹkan tí ojú ẹ rí kó o tóbi ẹ̀kọ́ tóbi? Tó mọ̀ pé ọmọ tó lọ́n fẹ́ mi, ọmọ aláyọ̀, ọmọ alálùbáríkà ni. Ìwọ ló mú ọ̀rìn tó rìn tó fi fa ẹ̀gúsí ayé ọmọ mi. Now tell me, kí làwọn nǹkan tó rìn?
Bí tí èmi rí dè àbí bí tí wọ́n rí dè.
Tani ẹ?
Ah, Jíbọ́lá, èmi ni.
Ah, Ṣẹ́gun. Báwo?
Báwo ni?
Báwo?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n á kọ sí àárẹ̀ akọ́nẹ́ẹ̀sì lọ́wọ́ kan fúnra wa.
Ẹ máa ní láti take it easy o, torí ìta lọ́hùn yẹn ni mo wà tí mo ti ń gbọ́ ariwo o.
Mo máa ń bẹ̀ ń bá mi.
Ajíbọ́lá, ọ̀dọ̀ ẹni mo wá.
Ṣé kò sí?
Wàhálà ti wà nínú ayé mi. Mo ti ní ìṣòro tó pọ̀ gan.
Ajá sọ
Kò ní di orí tó ta wà náà ti dà. Even kì í ṣe tíyàwó ẹ̀ ò lè gbọ́. Sórí bí mo ṣe wà yìí, wàhálà ti wà nínú ayé mi. Ah, inú ìṣòro ni mo wà, má jẹ́ kí n tàn ẹ́ jẹ. Ara ìyàwó mi ò yá, ó dẹ̀ pọ̀ gan-an.
Ìyàwó ẹ̀ sick. Then gbé lọ sí hospital now.
Ajíbọ́lá, kò sí àrà tí mi ò ti dá tán. Mo ti gbé káàkiri hospital, ọ̀pọ̀lọpọ̀ àwọn hospital tó wà ládùúgbò wa, gbogbo ẹni mo ti lọ, kò rí wòsàn, kò rí wòsàn. Ibẹ̀ ló ti wá jẹ́ kó yé mi wípé tí n bá fẹ́ kára ìyàwó mi yá, àfi kí n wá nǹkan ṣe sí i. Olómìnir náà jáde. Ibi tí mo wá jáde lọ ti jẹ́ kó yé mi wípé tí n bá fẹ́ kí ara ìyàwó mi yá, nǹkan kan wà tí mo ti ṣe tí kò dáa, àfi kí n padà lọ sí ibi tí mo ṣe nǹkan yẹn sí, kí n lọ jẹ́wọ́. Ìdí nìyẹn tí mo fi wá Ajíbọ́lá.
Then tó máa ní kó lọ jẹ́wọ́ níbi kan tó ṣiṣẹ́ kan sí, go there. Ọ̀rẹ́, má fi láfọ̀yàwó ẹ̀ tàfàlà o.
Rárá, ọ̀dọ̀ ẹni mo ṣe sí. Bẹ́ẹ̀ ni tí mo ṣe, ìdílé yín ni mo ṣe sí.
Ọ̀dọ̀ mi.
Mr. Ṣẹ́gun, mo ń gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí lọ.
Ẹ ṣé gan sà. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ lẹ́ẹ̀kan, ṣe rí nígbà tí ó ṣe ọ̀rọ̀ ọmọ kò sọmọ nínú ẹbí Ajíbọ́lá, tí màmá ẹ̀ náà ò dẹ̀ fi lọ́rùn sílẹ̀, òun ló fà á sà.
Mami, ṣé rí kẹ́ ẹ wí láti èmi di ọ̀la, mi ò ní gbọ́. Kẹ́ tún wá sọ láti èmi di ọ̀túnla 25, mi ò ní gbà ọ́. Bí mo ṣe fẹ́ ṣe tèmi ni mo sọ fún yín.
Ajíbọ́lá, pé kò kàn tẹ̀lé mi lọ sí ọ̀dọ̀ ìyá alápẹ̀ fún àǹfààní ara tiyín náà ni. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe ń bẹ̀. Tó bá débẹ̀, wọ́n máa ṣe àṣejẹ fún yín kẹ́ bá lè bímọ sáyé.
Mami, you are saying the same thing. You are still saying the same thing. Nǹkan tẹ́ ẹ sọ tẹ́lẹ̀ náà lẹ́tún tún sọ yìí. And ntẹ́mi náà sọ Lèmi náà tún dúró lórí pé màámi ò, mi ò lọ. Ó dà jẹ́ kí n bí lè bí kan. Ẹ jọ, ṣé alápẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀? Ṣé pásítọ̀ ni? Ìyá alápẹ̀tẹ̀ ń sọ yẹn, ṣé ìránṣẹ́ Ọlọ́run ni?
Ara àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ni. Ibi téèyàn bá mọ̀ náà ló máa torí bọ̀.
Mi ò. Bí téèyàn mọ̀, èmi ò mọ̀ bẹ́yẹn. So mi ò lè lọ.
Ẹ ò ní tẹ̀lé mi lọ.
Mami, no.
Kò burú. Ìyàwó, ṣé wọ́n máa tẹ̀lé mi lọ ń tiẹ̀? Èwo lórí burúkú yìí náà? Kí ni gbogbo òṣì wọ̀nyí? Òṣì márata mára yọ̀wò lẹ̀ ń bá kiri. Gbogbo èyí tí mò ń ṣe ìfọ́ àǹfààní ara yín ni. Kẹ́bà lè bímọ sáyé ni. Ah, ṣé bíbí bí ni mo bí wọ? Ṣé wò fẹ́ bímọ ni? Ìwọ náà ò mọ̀ pé ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú lọ́dẹ ọkùnrin. Èmi ò ń ṣe ìyá ọkọ játijàti ni o. Tó bá jẹ́ ìyá ọkọ mi ni, á ti lọ mú ìyàwó mi, á ti wá fi gúnlẹ̀ sílé ọmọ ẹ̀ kó máa bímọ fún. Àbí èmi ò ń ṣe ìyá ọkọ bẹ́ẹ̀ o. Mo fẹ́ kó bímọ ni o. Ó dẹ̀ wá wojú ọkọ ẹ̀, bàbá tiẹ̀ bóun bówò bá tiẹ̀ níròrì, ṣọ́kọ̀ yẹ kí wọ́n ronú ara ẹni.
Mami, owó tẹ̀lé ní ṣe kí n kún yẹn wá.
Mi ò fẹ́ wú ẹ o. Jíbọ́lá, mú owó ẹ̀ dání. Ohun tí mo fẹ́, tí mo mọ̀ wípé ó máa jẹ́ ìdùnnú mi dọjọ́ ogbó, òun lọmọ. Ó dẹ̀ rẹ́dì láti fún mi sí ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà mo mọ ohun tí mo máa ṣe. Ẹ má wọ̀rí, kò sí wàhálà. Ẹ máa wojú, kẹ máa wo mú, kẹ máa wo ẹnu ara yín, ẹnu ẹ̀ lájọ wà yìí.
Ẹ jẹun.
Mọ́mì, my dear.
And listen to me. Ìyàwó, mi ò kó ẹ sí màmí o. Torí wọ́n lè padà wá bí, mi ò ní kó gbọ́ wọn lẹ́nu. Bó tí n bá gbọ́ pé wọ́n mú ẹ lọ sí alájọ kan, àbí wọ́n lọ sí nǹkan fún ẹ tó lọ ń jẹ àbọ̀ lọ ń gbé nǹkan kan mu. Mọ̀ mi o, mi ò kí n tọ́jú bọ́lẹ̀ o. Ọ̀rẹ́.
Ó lágbára díẹ̀.
Bọ́ọ̀lù.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà.
Ọkọ̀.
Yeah, thank you.
Alpha. Pẹ̀lú àti ń bọ̀ mo ló ń dà lọ báyìí.
Fine. Ibi shopping complex tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yìí báyìí ni mo wá. Mo wá wò ó pé kò ní dáa ká kọjá níwájú ilé ọba ká má ṣe háìsì ọba. Òun ló gbé mi jà.
Ah, madam ńkọ́?
Àlàáfíà gbogbo wa náà wà o. Àlàáfíà la wà o. Jíbọ́lá, ọ̀rọ̀ kan ló wà lọ́kàn mi tí mo decide láti yà kí n lè bẹ sọ.
Yeah.
Bẹ́ẹ̀ ni. Ẹ sórí ọ̀rọ̀ tí mọ̀mí ń bẹ sọ lórí àtìrí ọmọ bíi yín yẹn. Mo fẹ́ wá béèrè lọ́wọ́ ẹni pé ìgbésẹ̀ wo ni wọ́n fúnra rẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ yẹn? Kí ni nǹkan tí wọ́n fúnra rẹ̀ ń ṣe lórí ẹ̀? Because máì ká tanra wa jẹ, lóòótọ́ àti lódodo, Ọlọ́run ọba tó dá ewé tó dá egbò kò dálẹ̀ fún pé ó kàn wá bẹ́ẹ̀ lásán ni. Tí ntọ́lọ́ ń lòdì sí ni wípé ewé àtegbò tó ń dá ká máa fi ṣe bí, ṣùgbọ́n tó bá sì jẹ́ pé ká fi ṣe tó máa wúlò fún ayé wa, kò sí tó bàdí ń bẹ̀ náà. Ìtumọ̀ tí mọ̀mí ń sọ nìyẹn o. Mo dẹ̀ fẹ́ kó understand wọn dáadáa. Ìdí nìyẹn mo fi wò pé bóyá tèmi fúnra mi bá wá, tí n bá wá ṣàlàyé fún ẹ, tí mo jẹ́ káwọn kankan yí ẹ, bóyá àwọn náà á gbé ìgbésẹ̀ lórí ẹ, tàbí o tiẹ̀ ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ, kí n lè mọ ibi tí o bá ọ̀rọ̀ yẹn dé. Torí ẹ̀ mo ṣe wá.
Ṣẹ́gun, mo believe pé tèmi àti ẹ ti mọ̀ra ń sìn àti máa tó bí ọdún mélòó kan.
Yà. Kò sí wọn bẹ́ẹ̀.
Then I can boldly say pé o mọ̀ wá mi. Mọ́mí náà dẹ̀ mọ̀ mí. Wọ́n mọ̀ pé mi ò ní ever báwọn tójú bọlé for no reason. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tí ọwọ́ mi ò bá tó báyìí, mi ò ní ever fi gọ̀ǹgọ̀ fà á. Mi ò dẹ̀ ní ever báwọn tójú bọlé for no reason. Mi ò ní tójú bọlé káàkiri. Ọ̀rẹ́, Ọlọ́run ló ń ṣọmọ. Ẹ̀dá kankan ló ń ṣọmọ. Ọlọ́run ọba ló ń ṣe ọmọ. Ọlọ́run tí ò dẹ̀ tí ì fún wa lọ́mọ, ó mọ ìdí. Ọlọ́run tó dẹ̀ mọ̀ pé fine, àwọn pípọ̀ yóò wọn ò tí nílò ọmọ sí yóò, ó mọ nǹkan tó ń ṣe. Ìgbàkúgbà tó bá ti wá wù, tó máa yẹ, tó máa yẹ wá, tó máa yẹ ògo Ọlọ́run kó fún wa lọ́mọ síta mi. I'm okay with that. Bọ́kọ́ máa tójú wọlé yẹn, no way. Ṣé tí wọ́n bá tójú wọlé tó bá rí nǹkan kan gbà mẹ́, nǹkan yẹn àti kọ́pọ̀ máa rí ìgbà táìmù yẹn ni.
Àìní sùúrù ẹ̀ ló wá fà. No, I will not tójú bọ̀lé.
Jíbọ́lá, gbogbo nǹkan tó sọ pátá ló yé mi. But mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lórí gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yẹn.
Ìbéèrè rẹ̀?
Fine. Jọ, ṣé o ń sọ fún mi nísìnyí pé tó bá jẹ́ ọdún 10 tàbí 20 ọdún ni Ọlọ́run tó yọ̀ǹda ọmọ fún ìwọ àtìyàwó ẹ̀, ó tẹ́ ẹ lọ́rùn?
Ṣẹ́gun, kódà kó jẹ́ 30 ọdún àbógójì ọdún, ìyẹn 40 years ló tó wu Ọlọ́run láti fún wa lọ́mọ. So be it. Mi ò lè ever da ìtọ́ Ọlọ́run fáyé mi o. Mò ń gbàdúrà, mo ní bọ́lọ̀ mi sọ̀rọ̀. Medically, wọ́n dẹ̀ ní àfitì àti bímọ. So kí ló tún wá kiri? I'm sorry, no.
Well, gbogbo ọ̀rọ̀ ẹ pátá ló ti yé mi. Lótìtọ́ àti lódodo, Ọlọ́run ọba ló ń ṣọmọ. Kò sí nǹkan tẹ́dá kan lè ṣe lórí yẹn. No problem, it is well.
Tá bá ti mọ̀ bẹ́ẹ̀, ká fi gbàgbọ́ wa sí kíni sínú Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́, báwo gbogbo ìjẹra ni?
Ah, we pushing it.
Ṣé business à ń lọ díẹ̀ díẹ̀?
Ọlọ́run ṣàkóso.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣàkóso. Ó dẹ̀ lóun mú ọkọ báyìí.
Ẹ mo máa ṣe fàájì ẹ o.
Àfi kí n gbé lọ kàtẹ́rà kan lọ jàmàlà ń bẹ̀.
Ìran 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 mo wà òkè. Ọmọ mi ò lè tijú láì láì láì.
Òkè o.
Ara ẹ̀ tó ṣe gan ni o, mo ṣe àdúpẹ́.
Báwo dẹ̀ nìyá ń bẹ̀?
Àlàáfíà gbogbo a máa wà kẹ́.
Àhẹ́!
Àhẹ́ máa wo.
Bákàrà bá tú.
Àwọ̀ akáríjọpọ̀ gbé.
Olùfà.
Fárí owó wá fún wa. Fárí ọmọ wá fún wa. Àìkú tòun àti baálé ẹ̀.
Ààrùn ewu lọ́sàn-án, ṣé kò sí o?
Bá a ṣe ń bẹ nínú o. Nítorí ọmọ arábìnrin yìí mẹ́wàá. Ẹ dákun, ẹ bá ń yọ̀ǹda ọmọ fún.
Sọmọ ẹ̀ náà ni.
Rárá mà.
Òun kọ́, òun kọ́ lélẹ̀.
Àmọ́ ó yẹ kó o mọ̀ pé a kì í fárí lẹ́yìn olórí. Ọmọ òun gangan ló yẹ kó wà ń bí lọ́jọ́ tòní.
Ẹ jọ̀ọ́, ẹ wò, kò ní wà ní ìyá mi, ojú òní tí yẹn ní ṣàṣetì. Kò ní tẹ̀lé mi o, kò ní tẹ̀lé mi. Gbogbo ọ̀nà kọ̀nà ni mo ti fi bọ́mọ yìí sọ̀rọ̀, kò gbọ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé wọ́n ní ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, òun ló ń ṣe láǹkàlàǹkà lọ́ba lábẹ́. Òun ni mo ṣe tọ̀ yín wá, ìyá mi, torí Ọlọ́run, ẹ gbà mí, ẹ ní kákùnrún o, ojú òní tì yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ bá ń yọ̀ǹda ẹ fún nítorí Ọlọ́run ọba.
Olùfà òǹdà. Wo, rí i dájú pé ó wọnú ọmọ rẹ lọ. Fi sínú oúnjẹ fún un àbí kó fi sínú omi kó gbé mu. Kó ṣáà ti dé sàlẹ̀ ẹkùn ọmọ rẹ. Kó ṣáà rí wípé òun báyàwó ẹ̀ lájọṣepọ̀.
Ha, ìyẹn ló kéré jù, ó simple bàjẹ́ láti ṣe. Torí ẹ̀ mo ṣe mọ́rẹ̀ ẹ̀dá ni. Òun ló máa bá mi ẹ́, ìwọ ló máa yanjú gbogbo ẹ̀, òun ló máa ṣe. Tí n bá fún fúnra ara mi kò ní gbà. Ó ti ní kò sí ohun tí lè fún báyìí tóun máa gbà lọ́wọ́ mi. Àmọ́ rẹ̀ gbogbo ohun tó bá máa ṣe, bó ṣe máa fún jíjẹ àbí mímu, ibi tó bá máa fi sí, mo jẹ́rìí ọ̀rẹ́ yìí, ó máa fún. Ṣe ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ò ní dààmú láyé, ojú òní tiẹ̀. Ìyẹn mo ṣe ń gbé ẹ̀rìn kiri. Ó ṣe.
Dúró. Ṣé o ti sọ ẹ̀jẹ̀ tó wà níbi kíní fún wọn?
Ẹ mo ní ìṣàlàyé náà.
Tó o bá ṣe tán kọ́ o, ó ṣe kókó tètè jẹ́ kí wọ́n mọ ẹ̀jẹ̀ tó wà nídìí ẹ̀ o. Gbà.
Pẹ̀lú ọmọ.
Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe, ó ṣe òun,
Ẹ ṣé o, Olúfà.
ẹ ṣé, ẹ ṣé o, ẹ ní káàkiri o, ojú òní tí ìyá máa ju yín ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé gbogbo ilé, ẹ ṣé o.
Olúfà.
Fàárẹ̀ owó wá fún wa, fàárẹ̀ ọmọ wá fún wa, àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Gbogbo ọjọ́ ayé wa.
Olúfà la máa fi sìn.
Kí ló máa ń ṣe wọ̀ báyìí náà? Ṣé o ò rí text mo send sí ẹ ni? Okay, alright. Alright, ẹ ṣé. Thank you. Ọ̀rẹ́, má bínú.
Mo bínú. Mo bínú gidi gan-an. Tó lọ lọ́hùn. Awúwo láwọn àwẹ̀ pa. Ó fẹ́ receive call nílé ẹ̀. Wà á dúdú bògiri. Mo ti ń ṣọ́ ẹ̀ náà.
Mo ti sọ yẹn, mo ti text yẹn, ṣé o rí text mi ní ṣe dọ̀tọ̀ lọ ta lóbìnrin náà?
Jíbọ́lá, ọkùnrin dọ̀tí. Yes, ọkùnrin dọ̀tí náà. Obìnrin báwo? Mi ò bóbìnrin sọ̀rọ̀ o. Kí ni túmọ̀ nǹkan tó ń sọ yìí?
Ọ̀rẹ́ òun obìnrin sọ̀rọ̀ ọ̀run lé lóhùn kan tó gidi òbí kò sí nǹkan ká má jàgbọ́ kankan síbẹ̀ o. Gbogbo alámọ̀wọ́ ká fẹ́ràn sẹ́nu kápátì ó yàn lè ta ni jẹ́ mọ́.
Stop it! Ó ti gbà pé inú ilé ló wà ní.
Ní ẹ̀rọ mi ṣe pariwo, mi pariwo náà sọ tẹ́ mọ́ obìnrin náà ta ni.
Mi ò bóbìnrin sọ̀rọ̀, business partner mi ni mo bá sọ̀rọ̀. Kí ni?
Business partner.
Stop ẹ̀ jàre ọkọ̀. Ẹ my dear, how are you?
Ẹ jọ̀ọ́ sá, ẹ wá bá wa sún mọ́tò yín síwájú, mọ́tò kan fẹ́ jáde.
Oh, mo ń obstruct yẹn o.
Bẹ́ẹ̀ni sá.
All right, n bọ̀.
No problem. One second. All right. O ṣe. Yeah. O dẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ sójú kan ṣoṣo, o tiẹ̀ make move, kò tiẹ̀ excuse me at all. Mo tún ń pè lójú ẹ náà, the same thing. Ah, láì ṣe pé òun kì í ṣe ọmọ Yorùbá. Kò sí wàhálà. Tọmọdé bá gbọ́gbọ́n kúkú lásìkò ẹ̀rùn, ìyá ẹ̀ náà gbọ́gbọ́n sísìn sípàdó. Múra sí i. Alpha, ó ti bá wọn sùn.
Ọ̀rẹ́, Ọlọ́run máa ṣọ́ ẹ pẹ̀lú àwọn ará ilé ẹ̀ yìí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé o lè believe pé ìgbà tí màá dé tánsìn, wọn ní tó fẹ́ jáde pé tètè fẹsẹ̀ rìn lọ? As a matter of fact, bí mo park sí mi tiẹ̀ wá disturb anybody.
Àfi sùúrù, kọ́ lọ ṣàánú wa ní jàre.
Tá sọ̀rọ̀ yẹ kan, mi mà bí, ta ni ọmọbìnrin náà?
No, mo sọ fún ẹ, mo ní business partner mi ní.
Ẹ gbẹ fún mi nọ́mbà yẹn náà kí n náà pé.
0805.
Ǹlẹ́ o, àlàáfíà ni gbogbo ilé ńkọ́, àwọn mi ńkọ́ ń bẹ̀. Àdúpẹ́ lọ́lọ́.
Ẹ ṣeun mà.
Ó jẹ́.
Màmá, ìgbà tí èmi àti yín taríra gbẹ̀yìn yẹn, ibi kọ́ ni mo wà. Bí mo ṣe wá wọlé nísìnyí, mo wò pé eléyìí tún ṣe gẹrẹmẹjẹ, gbogbo ẹ̀ kàn ń dán lọ́tún ń dán lósì ni.
Ọlá ọmọ náà ni. Àwọn náà ní Òṣogbo tí mo wà ò já wọn lọ́rùn náà fi mú mi wáyà yìí.
Ọlá ọmọ ní àdùpẹ́ àdùpẹ́.
Kélédé ọjà jèrè ọmọ wa o.
Àmín mà, àmín.
Ọlọ́run ló mà ní rí ọ bí mo ti rí ọ.
Ṣé ò sí mà?
Gbọ́nà ìyá Ajíbọ́lá ń kọ́ ń wọn orí kò wá wò mí, wọn ò sì gbọ́ kan. Bọ́rọ̀ máa dárí wọn ti rí nù o. Bí wọ́n bá ń wá nǹkan, wọ́n máa gbọ̀n júe júe júe. Ẹjọ́ tẹ̀ wọ́n lọ́wọ́ tán fúrọ́ títù wọn.
Màmá, ẹ má bínú, ẹ má bínú. Èmi ò mọ̀ wípé ẹ ò gbọ́.
Pé kíni?
Bẹ́ẹ̀ ni, ìyá Ajíbọ́lá ti ṣaláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ọ̀rọ̀! Ah, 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 ah. Obìnrin yìí bọ̀rọ̀ jẹ́, ìyá Ajíbọ́lá ṣe kíni?
Ó ti kú ni.
Ah, wàhálà wà o, wàhálà ńlá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o. Ó rántí ijó ní ìta lọ́dọ̀ àwọn olúfà.
Ẹ mo rántí.
Tán ló máa sun ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Àsìkò ẹ̀jẹ̀ ọ̀hún ti wá tó báyìí o. Ó ní òsán tó kú yìí o.
Ah, ah, ah. Ah, ẹ but mọ́mì, èmi ò rò pé ó yẹ kí yẹn lè tó yẹn. Gẹ́gẹ́ bí àgbàlagbà tí ẹ dẹ̀ tún jọ mọ̀ra yín dáadáa níbẹ̀ yẹn, èmi rò pé bóyá tẹ bá padà débẹ̀, ẹ bá wa ṣàlàyé fún wọn wípé ìyá Ajíbọ́lá tó wá síbí o tó yẹ kó mú ẹ̀jẹ̀ wá o, ó ti kú o, bóyá nǹkan mi wà tó lè bá wa ṣe sí.
Ah, kí ni ń dààmú rẹ̀? Nǹkan kan ń ṣe ọ́. Ó ti gbàgbé pé wọ́n ló wà láàárín Olúfà àti ìyá Ajíbọ́lá ni.
Ah.
Ìwọ náà sì ti pín pẹ̀lú wọn nù. Ikán ọmọ rò kíkèrè gbèrè ó máa ṣàfihàn o. Ṣé wo mọ̀ pé nǹkan aburú ó máa ṣẹlẹ̀ ní pàápàá síwọ náà?
Ah, ah, mama. Ah, àbúrò yẹn ti ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ yé mi ní o. Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́mọ mi náà ṣaláìsí o.
Ah, kí ló ti rí? Kékeré nu.
Ẹ́?
Yóò máa lébùra wọn ní nílá orí ẹ̀ ṣe ń bọ̀.
Ah, ah, mama, ṣe rí n tí mo fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Kí ni tí ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro tèmi nínú ọ̀rọ̀ yìí? Torí oore lèmi ṣe wọ́n, oore mo ṣe.
Kò sí nǹkan kan tá a ṣe o. Iná tí ń jó ìyàfúkájọ tẹ́rìsì yóò jọjọ wà ní kò sọ́nà àbáyọ.
Ah! Ah! Mo dáràn, mo ṣoore dáràn. Ah!
Yẹ! Mo dáràn. Bọ̀bọ̀, mi ò rán iṣẹ́ náà. Papa sọ mi ò rán bọ́ iṣẹ́, mi ò ṣẹ́gun, mi ò rán iṣẹ́. Mi ò rán iṣẹ́, mi ò tójú wọlé. Yẹ, mo dáràn, mo gbé o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ṣé gan sa. Jíbọ́lá, ẹ má dá mi lẹ́bi. Ìgbà tí stress yẹn pọ̀ lórí tèmi náà, ó ní mo decide pé kí n ṣe oore fún ẹbí wọn sà.
Oore ṣòro ṣe, oore ṣòro ṣe náà, oore ṣòro ṣe náà. Ṣé mo bẹ iṣẹ́ ni?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mr. Ṣẹ́gun, nígbà tí stress yẹn pọ̀ lórí yín, lẹ́rù pé kẹ́ ẹ ṣe wọ́n lóore.
Sà.
Ǹjẹ́ mọ̀ pé oore ìkọ̀kọ̀ tí ẹ ṣe fún wọn yìí ló mú wàhálà wọnú ìdílé? Oore ìkọ̀kọ̀ tí ẹ ṣe yìí òun ló mú ìdílé láti ní ìbálò papọ̀ pẹ̀lú ẹ̀mí òkùnkùn. Ǹjẹ́ mọ̀ pé oore ìkọ̀kọ̀ tí ẹ ṣe yìí ló mú wàhálà àti ìdààmú wọnú ìdílé wa láì ròyìn iṣẹ́? Ẹ wá wo tẹ́yìn náà ti lùsì, ẹ ti lùsì ọmọ, ìyàwó ló tún lóyún lójijì nínú ẹ̀wú lóru mọ́jú ẹ̀. Ẹ wá wo wàhálà tẹ́yìn náà ti pass through lórí ohun tí wọn ò bẹ̀yìn fún, lórí nǹkan tí wọn ò ràn yín lọ́wọ́ fún. Nígbà táwọn ìdílé náà sì gbẹ́kẹ̀lé Olúwa, nípa ìkíyèsára yín ẹ fa ogun wọnú ayé wọn, ẹ tó fa wọnú ayé tiyín náà. Ṣùgbọ́n Ọlọ́run ṣì wà síbẹ̀, alágbára lọ́lọ́run, ó dẹ̀ máa ṣe gbogbo ogun náà láṣẹ wọlé pátápátá.
Ẹ ò pásítọ̀, ẹ jọ̀ọ́ sà, ṣe rí, mo fẹ́ béèrè kan ni. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe lè ràn wá lọ́wọ́? Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, torí àwa táwa ìlú gbàgbọ́ ni wá, a kì í tójú bọ̀lé. Ọmọ tó lọ fún wa rí, àwọn ọmọ bọ́yẹ lọ mọ́ ẹ̀mí kòkó tó lọ fẹ́ àtàjọ mọ́ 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 tẹ́ǹpù eléjò àbí ó ní nǹkan kan. Ẹ jọ̀ọ́ sà, báwo lẹ ṣe lè help wa? Tẹ́ fi deliver wa kúrò lọ́wọ́ àwọn oore tí ò lọ́pẹ́, oore over helping. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, help wa sà.
Ẹ sì nígbàgbọ́ nínú Olúwa, ẹ sì di òpó náà mú, ẹ gbọ́ pé òun ló lè ṣe. Oh God, tẹ́ ẹ bá sì nígbàgbọ́, tẹ́ ẹ sì di àgbélébùú mú, Ọlọ́run yóò sì ṣe. Bíbélì wípé ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara, ó ní ṣùgbọ́n ó lágbára láti wó ibi gíga palẹ̀. Tí ẹ bá sì nígbàgbọ́, Ọlọ́run ṣetán láti ṣẹ́gun fún yín. A ó gba àwẹ̀ àti àdúrà, a ó dojú kọ èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, a dẹ̀ ṣe deliverance fún ọmọ yìí, Ọlọ́run yóò sì gba gbogbo ògo. Mr. Ṣẹ́gun, gbogbo ohun tẹ́ ẹ náà ní pásítọ̀ yẹn, tẹ́ ẹ bá nígbàgbọ́, kẹ́ ẹ dá gbàgbọ́ padà sínú Olúwa, dá gbàgbọ́ padà sínú Olúwa, Olúwa yóò sì ṣẹ́gun fún yín. Gbogbo ẹ jẹ́ á gbàdúrà. Ẹ kúnlẹ̀, ibi náà láti máa gbàdúrà, láti máa bẹ̀rẹ̀. Lẹ́yìn eléyìí, àṣẹ wa lọ sínú àwẹ̀ àti àdúrà. Ẹ kọ́ ni pé dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára Ọlọ́run o, dìde Ọlọ́run mi.